It's okay, it's okay, it's okay. Ṣé mi wàá mú diaper ìbọ̀lẹ̀? Ah, láti jẹ́ kí mo fílẹ̀ sùn mọ́tò mi.
Kí ni èmi?
Diaper ọmọ mi ni. Wọ́n yẹ pé mo gbàgbé sùn mọ́tò. Ẹ jẹ́ ìlú.
Àánú ẹ má tún gbé lọ mú. Ẹ jẹ́ kí n bá yín gbé dání, ẹ dẹ̀ lọ mú ẹ padà wá gbé ni.
Ah, ẹ sure?
Yes, ma. Kò sí problem gbé wá.
Okay, ẹ ṣeun.
Yes, ma. Hey, baby, don't cry.
Ẹ ṣe rí, ara ti ń kán bẹ́ẹ̀ ni tí diaper ẹ̀ bá ti wet, ó máa ń kanra.
Àwọn ọmọ kékeré
Ẹ jọ̀ọ́, ṣé mo lè fi báàgì mi
Yeah, ẹ lè fi sílẹ̀, kò sí problem. Yes, ma.
Ẹ ṣeun gan. Mo ń bọ̀.
Mommy is
Thank you, ẹ ṣé.
See the way she's looking, mommy. Mommy is coming back. Mommy's coming. Fine girl. Sit like this. Ẹ pẹ̀lẹ́, madam. Mommy is back.
Yes, sir.
Mommy is back. Oh, not at all.
Ṣé o ṣe yẹn yẹn yẹn? O sì tí wọ́n mi rárá. Thank you,
Ẹni ẹ má bínú mà. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ibi tí bá bíbí mi get wears ẹ̀.
Ó ní lady kan tó máa ń kó wá láti ìlú òyìnbó. Owó ẹ̀ ti máa ń.
Ó ṣàwọ̀ pé wears yìí fine. Ṣé ìbá mind o? Nǹkan tèmi náà ta nìyẹn. Yes, ma.
Ẹ máa ń ta baby wear.
Yeah, baby wears ni mo ta. Yes, ma. Bóyá kẹ́ patronize mi, mo jẹ́ náà fine thing.
Ẹ kò sí wàhálà. Ẹ wo, ẹ wo. Diaper ìbá ti wet báyìí. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ jẹ́ kí get number yẹn.
Okay, ma.
So that màá lè.
Sorry, sorry.
It's I'm going to
Mommy will change it now.
Ah, ẹ wo, ó ti fẹ́ yarí mọ́ mi lọ́wọ́.
Baby.
Ẹ jọ̀ọ́, ẹ má fi kílẹ̀ pé.
Matilda. Yes, ma.
Màá fi nọ́mbà mi flash So that ẹ máa lè rí nọ́mbà mi.
Okay, ma. Okay, ma. Ẹ ṣẹ́yìn lẹ pè mí. Okay, ma. Ẹ kí ni kí n fi save ẹ?
Abímbọ́lá.
Ah, Abímbọ́lá tí mo ní lórí fóònù mi máa tó mẹ́ta o. Ṣé ẹ mind kí n fi mummy baby mi save ẹ?
Ìyẹn náà wà òkè o.
All right, ma.
Ẹ bá ṣáà ti máa mọ̀ pé mi.
Ah, mo máa mọ̀ pé ẹ̀yin ni. Sorry, my darling.
Ẹ sáré kọjá lóhùn.
Kò fẹ́ dọ̀tí.
Owó pọ̀ lé ní o.
Ẹ máa ó dàbọ̀ ní maternity day.
Owó pọ̀ lé ní.
Mrs. Matilda.
Yes.
Yeah.
Hold on, ọmọ kékeré ni mo gbé dání náà. Ẹ má bínú. Ẹ kọ́ lọ́wọ́ ju bí tẹ bá fún wọn
Ẹ má bínú.
Ah. Dé báwo ni? Akérò ṣẹlẹ̀. Ọ̀ ẹ ṣe tán lọ́sítítù. Ọmọ mi kan ṣe kò kàn rárá. Èmi sì busy gan lọ́fíìsì nísìnyí. Àwọn amúra ńlẹ̀ náà máa pàdé yín ní. All right, darling, bye. See you later.
Èyí kí ló wá ń ṣe wọ́n ọmọ yìí báyìí nítorí Ọlọ́run? Ọmọ yìí ti gbóná jù. Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi. Fẹ́ràn mi ni o. Láti ìgbà tá a ti rí láti hospital tó ti lọ gba immunization ní ara ẹ̀ ti ń gbóná gidi gan. Ó rí. Orí bó ṣe ń gbóná ni. Mo dẹ̀ ti domi tútù sí lára pé bóyá ó máa wálẹ̀ kó wálẹ̀.
Ó gbóná bọ̀ máa wà òkè. Hey, baby.
Ó máa wà lẹ́ṣọ́ tí ló paracetamol fún.
Mo ti lò ó fún bó ṣe fún báyìí ni bó ṣe fún lábẹ́rẹ́ ni mo ṣe fún. Ẹ fẹ́ràn mi.
Ah, òun náà ló ń ṣeré. Ó máa wà okay.
Ah, wo ló ń ṣe kó ṣeré, ṣe ló ń sunkún látẹ̀kọ́ ní bóyá ìgbà tó di pé, oh, because your daddy is carrying you now, ó ń ṣeré.
She'll be fine. Hey baby.
Because your daddy is carrying you, àbí tó ti dẹ́rù bà mí.
She'll be fine. She'll be fine.
Ah, baby, ara ẹ̀ ṣì ń gbóná.
Yeah, ó sì gbóná bọ̀, ó máa lọlẹ̀. Ó máa lọlẹ̀. Yeah.
Àbí kí padà lọ sí hospital?
No, ah, no, no, no. Ah, ẹ̀gbọ́n ló ń ṣeré.
Ah, nítorí pé o gbé ni o,
Ẹ wà wà kí n máa wọ̀.
orí para ẹ̀ ṣì ń gbóná ni.
Irọ́, máa wà kí.
Okay.
Ẹ ẹ.
Fẹ́ràn, why you not sleeping? Lọ bí iṣẹ́ lọ́la. Ṣùgbọ́n pé ó ní láti sùn because ọmọ bí iṣẹ́ lọ́la. Ẹ́ ní ìdẹ́mi ní fẹ́ kó lọ break down bí iṣẹ́ rẹ̀.
I'll be fine.
No, ìwọ gbé fẹ́ràn òun wá. Jẹ́ kí mi máa bá ṣeré so you can sleep ṣùgbọ́n.
Ẹ bá mẹ́ta ní jọ sùn lẹ́yìn, a máa jọ sùn lẹ́yìn. Okay. Àwọn mẹ́ta ní jọ sùn lẹ́yìn. I'm not feeling sleepy.
Má jọ ṣe wash night lọ sórí you see what you are causing. You see what you are causing. Mo tẹ̀ dúpẹ́ kó láyé pé ara ẹ̀ tí wọ́n lè díẹ̀ díẹ̀.
She's better.
Eh? You see?
Yeah.
You see, you better sleep so that your daddy can sleep because he's going to work tomorrow.
Ọmọ bàbá.
Daddy.
See, she wants to be there. Come, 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 come.
Ah, ọmọbìnrin ṣá. Daddy ẹ̀.
Yeah.
Ọ̀rọ̀ kí wojú bàbá ẹ̀. Babe, you really need to sleep.
I think so, but she's not sleeping. I'm not sleeping where she's sleeping.
Ẹ̀ jẹ́ kí n fi màá mú mo ṣe máa pẹ́ tẹ̀. Yeah.
Ó máa Ó máa padà wá.
Don't look at your daddy. Yeah.
Hello, ma. Okay, ẹ ti ń bọ̀. All right, ma. All right, ma.
Mo lè sọ fún ẹ pé mi ní pẹ́ dé o. Hello babe. Báwo ni?
Ó wà ní supermarket, ó wáyé kó sọ fún mi kó ń lọ supermarket náà. Mo mọ̀ kó máa pè mí padà, kọ́kọ́ sọ ibi tí kì í wà fún mi náà, mo lórí kìsì. Mo wà nílé, mo tètè close. Ẹ̀yin flower vase tó wà wájú ta.
Okay. Take your time, take your time, má worry.
Hello, mo ṣì wà lọ́fíìsì sẹ́. Má bínú, tí n bá ṣe tán máa pè é. Má bínú. Mr. Adébọ̀wálé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí lẹ ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó mi àtọmọ mi wọ́n jáde látànà.
Gbà tí mi máa fi délé, mo expect kí n bá wọn. So gbà tí mi ò bá wọn, mo pe ìyàwó mi. Ó ní òun shop lọ́wọ́ pọ̀ máa pè mí padà.
So ìgbà tí mo dúró dalẹ́ tí mi ò rí wọn, mo pe nọ́mbà ẹ̀, ó ring kò gbé.
Alákọ̀ọ́kọ́ tí máa tún fi pé again, not available ló ń sọ. And up to this very moment mi ì tí ì rí. Òun ní kí wọ́n á fi tó ẹ̀yìn ọlọ́pàá létí.
Ẹ má bínú. Ìgbà tẹ́ pè wọ́n lákọ̀ọ́kọ́ yẹn, bọ́lọ́ láwọn wà?
Ẹ mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, mo ní wọ́n sọ pé àwọn shop lọ́wọ́ pé àwọn máa pè mí padà.
Ok. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Ẹ bá wa kọ statement yẹn, ẹ kọ síbí. Orúkọ ìyàwó yín, àdírẹ́sì yín, plate number mọ́tò ìyàwó yín, ẹ kọ sílẹ̀ fún mi.
Okay, sir.
Then tẹ́ bá ti kọ, màá fún yín nọ́mbà mi.
Okay.
Ẹ send picture ìyàwó yín sí mi.
Okay, sir. So information tẹ́ need lọ́wọ́ mi ni address, full, plate number, phone number tìyàwó mi nìkan.
Tìyàwó, ẹ kọ orúkọ tí yín náà síbẹ̀.
Ok, àti phone number tèmi náà.
Àti phone number tèmi.
All right, sir, thank you very much, sir.
Ẹ ṣé.
Ah, ẹ káàsán.
Ah, sir, ṣé mọ̀ pé èmi náà ṣẹ̀ṣẹ̀ ń rò pé kí n pè yín sìn ni.
Ah, èmi náà kàn ní kí n wá béèrè update ìgbà tí mi ò gbọ́ látọ̀dọ̀ yín látọ̀dọ̀ ẹ̀.
Ah, no, update ẹ̀ ti wà, update ti wà. A rí mọ́tò kan ní tí ó jóná pátápátá and a rí body kan bẹ̀ náà. Ó dẹ̀ jẹ́ because body yẹn jóná beyond recognition, but bá ṣe ń wò, body obìnrin ni. So mo á wò pé bóyá
Ẹ hold on, ṣe ẹ ń try àti sọ fún mi nísìn pé ìyàwó mi àti ọmọ mi ti jóná mọ́nú mọ́tò?
No, kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn o. Àti ẹ̀ rí body ọmọ kankan bẹ̀ ẹ̀ tí obìnrin nìkan la rí nínú mọ́tò yẹn. So mo wò pé bóyá just to confirm pé ká get in touch pẹ̀lú yín, kẹ́ mú particulars mọ́tò ẹ̀ madam wá, ká fi compare ètè àrí tó jóná yẹn.
So ọ̀rọ̀ kan sí ẹ tí lè confirm?
Àti confirm, so until you get the particulars down.
Báwo lẹ fẹ́ kí n mú particulars?
No, ah, tó bá ti tẹ́ bá lè mú wá sínsìn náà, it's fine.
Ah, ok, tí bá délé máa mú wa.
Okay. All right.
All right, ẹ ṣé gan, sir.
Yeah.
Ah, thank you.
Kò sí àti conclude o.
Mo wò rẹ́rẹ́ ayé, mo rí páyé ṣòro. Mo wò rẹ́rẹ́ ayé, mo rí páyé burú. Ayé lè á, mo ráyè mo ṣàfàyè. Ẹ má dìgbò lẹ́gbọ́n ayé, ó lẹ́gùn nílẹ̀ṣẹ̀ mọ́ sán. Dìgbò lẹ́dú, dìgbò lẹ́dú, labalábá má dìgbò lẹ́dú o. Ẹni bá dìgbò lẹ́dú ayé, ó dájú aṣọ rẹ̀ á fàya. Ẹ̀gún ìlú ayé kì í gún ni lẹ́sẹ̀ ká má ṣe lákàlàkà o. Ẹ má dòṣùpá lóró. Jìnnà rẹ́rẹ́.
Sir, I'm from the forensic reports. Body ìyàwó yín, òun ló wà ní mọ́tò yẹn tí ó jóná beyond recognition. We're really sorry about that.
Nǹkan tí mi understand ni pé anybody ìyàwó mi nìkan ló wà ní mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi wá ń kọ́?
Òun náà ni a fẹ́ ṣiṣẹ́ lórí nsìn.
Actually, sir, nǹkan tó likely kò ṣẹlẹ̀ ni pé káwọn passers by kan ti rí ọmọ yẹn, wọ́n ti gbé lọ sí àwọn police station tó wà nearby, around ibi tí incident yẹn ti ṣẹlẹ̀. And what we'll do is we'll put out a notice and we'll follow up. As soon as we hear something, a máa jẹ́ kẹ́ gbọ́.
Ẹ ṣé. Can I get the particulars back?
A ṣì máa ní one or two things láti ṣe pẹ̀lú particulars yìí, so when we're done, a máa pè yín.
Okay, thank you.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé Mr. Adébọ̀wálé kọ́ ló ń lọ yẹn?
Ọ̀rọ̀ wọn náà ni.
Ṣé wọn ò gbọ́ pé ìyàwó wọn jóná mọ́ mọ́tò yẹn ni?
Náà ló ti ṣe reaction wọn àbí?
Reaction yẹn, ẹ jẹ́ àfúrásọ̀rọ̀ máa yẹn o, ara ń fu mí.
Ọ̀rọ̀ ẹ̀ mú fura dání.
Ìfúnra yẹn gan-an ni kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. At least ó ti fún wa ní angle kan sí láti bẹ̀rẹ̀ investigation wa. How can you react like that?
Adamu. Adamu.
Àdàmú ò sí bí èmi mo wà níbà.
Where's Adamu?
Àdàmú tó kó bí èmi mo wà báyìí.
Kí lorúkọ tiẹ̀? Musa. Yorùbá ni ẹ́?
Ẹ ọmọ olóòtú.
Báwo ni Yorùbá ṣe wá já sí Musa?
Ẹ mùsùlùmí ni ló jẹ́ máa jẹ́ Musa.
Àwọn tó máa ń kólẹ̀.
Àwọn akólẹ̀.
Tó bá ti dé, mi ò fẹ́ rí wọn. Ní kó bá mi kó gbogbo ilẹ̀ tó wà wájú ìta mi.
Ẹ̀yìn ibo nílé tí ń bì?
House 12 ni.
House 12.
Yà, mò ń jẹ wọn ní owó kan, bá mi fún wọn, sọ pé house 12. Ó ti gbọ́?
2,000.
Àwọn management yìí gan fún ọ̀nìṣà.
Gbéraga.
Hello?
Mr. Bọ̀wálé, ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, níbo ni ìyàwó yín dágbére pé òun lọ?
Mo sọ the very first time tí mo wá bí. Mo lọ sọ́fíìsì ni, ìgbà tí màá fi padà délé mi ò rí. Mo dẹ̀ pé ó lóun shop lọ́wọ́ pé òun máa pè mí padà. Àti mo dúró dalẹ́ tí mi ò rí call ẹ̀, mo pè ó ring. At the second time, wọ́n sọ not available. Mo ní mo fi wá report ní the next morning.
Before that day or that very day, kẹ́yìn tó lọ ibiṣẹ́, ṣé ẹ ní any form of misunderstanding?
No, èmi àti ìyàwó mi ò kí ń jà.
Àbí bó ṣe máa ń jáde nìyẹn most times tí ò kí ń sọ fún yín?
No. Ẹ bọ̀ tí ó bá fẹ́ lọ sí àwọn ibi tí ó jìnnà tó wà ní nearby, kò ní sọ fún mi, á kọ̀ lọ. Tó tí mo pé tí n bá délé máa bá òun lé.
Okay. Ó dà pé nǹkan tá a fẹ́ mọ̀ for now nìyẹn.
Ok. Ẹ ṣé gan, ṣé mi lè máa lọ?
Ẹ lè lọ.
Thank you.
Why? Why tó ṣe máa fi bọ̀bọ́ yẹn lẹ̀ kó máa lọ?
Ah, fún mi ní one reason tí mo ṣe máa detain ẹ.
You didn't see his reaction.
See, ó ti ń fi emotions sí kinní yìí o. We don't have any evidence of fact to detain him. See, I understand how you feel. Ẹ tó bá máa mú ọ̀bọ, òun náà máa ṣe bí ọ̀bọ ni. See, all eyes are on this guy. Kò síbi tó fẹ́ sápamọ́ sí mọ́. Any negative move, báyìí, our gan moving.
I'm still not happy with it. I have to tell you the truth. I'm not happy with it.
Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, Mr. Bọ̀wálé ni mo fẹ́ rí.
Ẹ̀yin, ṣé ẹ ti pè wọ́n tẹ́lẹ̀?
Mo ti pè wọ́n.
Hello, bọ̀dá Bọ̀wálé. Ẹ káàárọ̀. Èèyàn kan béèrè yín bí ni o.
Mabel.
Wọ́n láwọn Mabel. Kọ́ wọn wọlé bọ̀. Kò sí wàhálà.
Ẹ ṣé.
Kọ́ wọn wọlé. Tẹ́ bá mú nǹkan bọ̀. Hello ma. Mr. Bọ̀wálé tẹ́ ní kí n máa tẹ̀lé yẹn. Lady kan wá wá sí inú estate nísìn. Ó lóun mọ ibẹ̀. Yes. All right, all right ma. Okay ma.
Bọ̀wálé. Oh God. I'm sorry about all this.
Bá ṣe rí nìyẹn.
Ah, ìwọ ló máa kú rọ̀jú o. Ah.
Ọ̀rọ̀ mi dàbí ẹni tí Ọlọ́run dá lẹ́jọ́ ni tó lóun ò gbà. Kóòtù wo ló fẹ́ gbọ́ lọ́run lọ?
You are right.
Mo ti gba kámú tèmi.
But this is so painful. I'm sorry about it.
It is. It is.
Ẹ bọ̀, kí ló dé tó wá move kúrò ní apartment ẹ̀?
Ah. Trauma yẹn ti pọ̀jù fún mi. Trauma yẹn ti pọ̀jù fún mi. Mo ní láti kí n change area. Ọdún mi ò kúrò ńbẹ̀ o. Àwọn àbúrò mi ṣì wà bẹ́ẹ̀, mo dẹ̀ máa ń lọ bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But I just need to go vacate ibẹ̀ for a while.
I understand.
You know.
Oh, sorry. I'm so sorry about it.
It's okay.
Sorry.
It's okay. It's okay. Yeah. Mo má bínú jàre. Kí ni kí n offer ẹ? Má bínú.
Mi ò jẹ anything.
Why?
Mi ò fẹ́ stress ẹ now.
Kí ló dé?
Mo ti lose appetite, honestly.
Má pìtì mi o. Kò sí wàhálà ṣá.
Thank you very much for honoring my invitation. Ẹ má bínú, ẹ ṣì máa lo some time pẹ̀lú wa. Yeah, separately, that is. Èmi máa attend to you. A colleague of mine will come around to attend to you. Ẹ jẹ́ ká lọ mà.
Excuse me, I don't understand. Is this a kind of an arrest or what?
We should ask.
You're not under arrest, not in any way. We just have a couple of questions to ask you, and it's fine.
Okay. Mabel Fasali lorúkọ mi.
Báwo lẹ ṣe jẹ́ sí Mr. Bọ̀wálé?
Bọ̀wálé. Childhood friend mi Bọ̀wálé. Àjọṣe kékeré dàgbà ni.
Kí lẹ mọ̀ nípa ìyàwó wọn?
Mi ò mọ̀ anything nípa ìyàwó Bọ̀wálé. In fact, mi ò rí rí. But there was a time to send voice note sí mi. And that was all.
Voice note?
Yes.
Honestly, I have no idea of what this is. Ìyàwó mi ever mentioned fún mi rí. I'm hearing this for the first time.
Anyways, investigation ṣì ń lọ lọ́wọ́ lórí ẹ̀. So I'll give any conclusive answer for now. But èmi máa advice yín pé kẹ́ ẹ máa attempt láti travel out of the country, even out of this town, until we round up the investigation and we're proven innocent.
All right.
See, mi ò rò pé àwọn guys yìí wọ́n mọ̀ kankan pa ikú woman yìí. I don't think so. From gbogbo interrogation and.
You might be right. Mo wà tempted láti agree pẹ̀lú ẹ, but then again, àti 100% clarity lórí innocence wọn. Tá bá ní 99% gan, even that 1% ó lè da gbogbo ọ̀rọ̀ yẹn rú.
Yeah, it has to be 100 over 100.
So we need to have that. Mo sì fẹ́ ní pé bóyá ká recall Charles tẹ́lẹ̀ ni. But from the look of things now, Charles needs to stay on them even more intensely than before. He really needs to.
Yeah, tán. Jẹ́ n tiẹ̀ sọ fún mo ti fẹ́ pè nǹkan tẹ́lẹ̀.
Oh, better. Better.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ ẹlẹ́dàá mi o, má má jẹ́ ń tẹ́ni tí ká. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ orí mi o, má má jẹ́ ń tẹ́ni tí ká. Ẹni títẹ̀ ti jóná, kó má kóná mọ́ tèmi. Ẹni tí ẹ ti jóná, kó má má kóná mọ́ ti tèmi.
Hello, Charles. Yeah, well done. Yeah, we appreciate your effort so far on the guys you're telling. Yeah, well done. Well done, guys. Yeah. But I just want to tell you that you need to still be on those guys like never before.
100%.
Like 100%, please.
All right, all right.
I want you to be on them like never before.
Okay, sir, okay.
Yeah, that's it. Thank you.
Charles, Charles. That guy can blend in.
Eh? What rubbish? What rubbish? Kí ni gbogbo mess for goodness sake? Ah, hey, hey, don't tell me to take it easy. Do not tell me to take it easy. Why should I take it easy? Why? Why? Ó wà ń bẹ̀yẹn náà. Wọ́n ní kúrò táwọn ọlọ́pàá yẹn fojú mi rí. Nǹkan tó fojú mi rí náà. Èmi nìyàwó mi sọnù, tọmọ mi sọnù. Yeah, I lost my wife and my child. Ṣé ẹ kọ́ máa bá mi máa ṣe gbogbo rubbish yẹn? See, I'm going to ask you this question, and I need a sincere answer for it.
Jọ, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti ìyàwó mi?
A ní kò sí nǹkan kan.
Mabel, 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 ẹ̀mí ló mo pè ẹ́. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti ìyàwó mi? I know what I'm saying.
Mo ti sọ fún ẹ severally pé kò sí nǹkan kan now.
I think It's okay.
What are you asking me?
I need to pack. We need to talk this out right now. I need to pack. We need to talk this out right now. We need to talk it out right now. Jọ, ní sùúrù, ní sùúrù.
Wale.
I'm packing.
I don't get it.
You will now. You will. You will. Now, I'm going to ask you again.
O ní kò sí nǹkan kan. Accepted. Now, kí ló prompt message, voice message tí ìyàwó mi send sí ẹ?
Mo ti dáhùn question yìí severally. Mo ní kò sí nǹkan kan. Wale, trust me. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀.
Níbẹ̀.
I will ask you for the last time. Kí ló mọ̀ nípa ikú ìyàwó mi?
I beg your pardon. Wale, are you seriously asking me this question?
Yes.
Are you saying I killed your wife? Jọ, tí bá pa ìyàwó ẹ̀, kí lèrè mi? Kí ni nǹkan tí mo fẹ́ gain bẹ́ẹ̀? Man, this is too much. I just have to go. And please don't repeat this to me again.
Sorry. Sorry.
Good afternoon, ma.
Yeah.
Wọ́n ti deliver call record yẹn ma.
Oh, call record, excuse me.
Sí Mrs. Abimbola Johnson.
Oh, I see. O ṣé. Thank you.
Ẹni bá dìgbò lẹ́dú ayé, ó dájú aṣọ rẹ̀ á fàya. Ẹ̀gún ìlú ayé kì í gún ni lẹ́sẹ̀ ká má ṣe lọ́kàn.
But sorry for the intrusion. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ Mrs. Abimbola Johnson?
Ojú olóko kọ̀ǹdùkọ̀ǹdù. Ta lẹni tó fẹ́ fọ̀bẹ tó nù, fọ̀bẹ tó nù. Kò sẹ́ni fẹ́
Ẹ má bínú. Because nọ́mbà yín ni last dialed call lórí fóònù ni ó gbé wa débi o.
Nọ́mbà mi lórí fóònù ẹni yẹn? Oh, well, ó possible because èmi run online store and it's a very big one. So bóyá táwọn customers mi bá expect order wọn tí wọ́n ti rí, wọ́n máa ń pè line mi directly. Bóyá wọ́n wà lára àwọn tó pè mí.
Ẹ dẹ̀ sure pé ẹ mọ̀ Mrs. Abimbola Johnson?
Ohun tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀yin ọlọ́pàá èrè ẹ̀ sọ bí ní question tó ń sìn, ó dẹ̀ dá yín lóhùn quietly, ó gentle, ó kò pariwo, kò bá yín fà á. Ẹ dẹ̀ tún stress ẹ̀. Obìnrin ni náà, obìnrin bíi tiyín ni. Bọ́ bẹ́ẹ̀ ṣe jọ jóbìnrin yẹn, yín strong jù òun lọ. Ọlọ́pàá lẹ́yìn náà, force ní yín náà. Ṣé tóun ṣe rè kó rírú wàhálà báyìí rí? Obìnrin ó ní online business lòun ṣe. Àwọn customers máa pọ̀ lóríṣiríṣi tí wọ́n máa pe nọ́mbà ẹ̀ tó ló máa pe wọ́n. Ó ṣẹ̀ṣẹ̀ sọ́tọ̀ ẹ̀ kí ló tẹ̀ fi wojú wọn pé mo ti ń parọ́?
No, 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 no. Ẹ má, no, I don't want to think.
Ẹ dé, kí ló wá ṣẹlẹ̀ náà? Kí ló wá wojú wọn fúngbà tẹ̀mí sọ̀rọ̀? Mo ní ẹ má béèrè, ẹ má stress ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ sá. But sorry, ẹ kàn bá mi wò bóyá ẹ lè identify ẹni.
Ṣé ni ẹni?
Bẹ́ẹ̀ni.
Ní kíni?
Báwo ló kọ́ mi ṣe fẹ́ mi?
No, ṣẹ́ni náà ní store ni? Ṣé òun náà ṣe online business ni?
Actually, ṣe rí ẹni tí colleague mi fi hàn yìí, ó ti kú.
What?
Yes. So which means we are investigating a murder case here.
Yeah! Kí lẹ wá ṣe bí?
No sir, last dialed call wọn, madam ni wọ́n pè, òun ló gbé àwa débi.
Ṣé wọ́n sọ fún mi pé ayákìlá ni wá ni? Why tẹ fi wá investigate mi? Mo máa dáràn sí Ọlọ́run.
Kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí colleague ṣe sọ, nọ́mbà tí wọ́n pè last ni nọ́mbà madam, which makes her a suspect.
No, ó lè jẹ́ customer mi
Ó lè jẹ́ customer báwo ni? Customer ló máa jẹ́. I don't like all this. Ó yẹ ti rí pé ẹni tí ò lápọn ni. What is all this rubbish? Ó ti sọ́ọ̀sìn, ó lóun ò mọ̀, òun ṣe business online, ẹ̀ dẹ̀ tún stress ẹ̀ mọ́. Ọ̀rọ̀ mọ́dà ẹ̀jọ̀, ṣé mọ́mì ẹ̀ gbọ́dọ̀ wá bí? Mọ́mì ẹ̀ tó ní BP, ṣé wọ́n gbọ́dọ̀ wá bí sẹ́kùn máa ti ṣubú lulẹ̀?
Ẹ má ronú bẹ́ẹ̀ sá o.
Ah, ẹ sọ tẹ́ bá máa sọ, mo ti ń sun o.
Àwa kàn ṣiṣẹ́ wọn ni.
Amen.
Kò síjà.
Ah, madam, mo tiẹ̀ ní baby kan bíi 9 month old baby báyìí ni. Ó ní bàtà kan tí mo rà fún gbà kan, ẹsẹ̀ kan sọnù. The other leg yẹn mo ti ń dì kiri nínú mọ́tò láti jẹ́ pé tí má ti rẹ́ni tó ní quality online store, màá ní kán bá mi wá bàtà yẹn pé ṣé má wá lọ wò ó nu mọ́tò nsàlẹ̀.
Ọgbọ́n ọgbọ́n, ah, obìnrin ní mi lè pè yín sọ̀díkì kó dáa. Ohun tẹ́ bá fẹ́ sọ ẹ sọ, ohun tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe. Ó ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé online business lòún ṣe. Why are you stressing this woman, for goodness sake? Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, èmi ló máa padà dá sí lọ́rùn. Wọ́n máa òtútù máa bẹ̀rẹ̀ sí ní mú ẹ wo ọkùnrin sọ́kùnrin lèmi àti yín. Let us talk. A ò mọ̀ nípa ẹni business ló ń ṣe, òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo dídì sọ fún business for business, ayé ẹ̀ fa ayé ẹ̀. Ẹni nọ́mbà tó bá ní tó bá gba private yẹ, jẹ́ kó wà ń bẹ̀. Anything tó bá ti jẹ́ business, jẹ́ kó wà fún business. Ẹ wo store kan wà mẹ́ẹ̀kẹ́ tó dúpẹ́ wọlé, small store báyìí, kò really tóbi púpọ̀. Òun ló ní online ló ti tóbi gan, ó máa ń supply fáwọn èèyàn. Mo ní kó jẹ́ kí nọ́mbà kan kó wà ní store yẹn. So irú eléyìí tó ṣẹlẹ̀ yìí ń sìn, ibẹ̀ náà ti máa sọ̀tẹ̀ business yẹn. Àwọn náà ní àwọn ọmọ wà ń bẹ̀, for goodness sake. Gbogbo ṣàfẹ́ fojú tó fẹ́ fojú tó.
Ọ̀rẹ́ yìí ni wá.
Ẹ wọ́n ti di àti tọ́nẹ̀ sí customer bẹ́ẹ̀ yẹn.
I mean, a ti kúrò lórí gbogbo yẹn ti lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé.
So mama, keep in touch.
Definitely, definitely. Àti mọ́ra náà nìyẹn.
Okay.
Sẹ́ni tí ju last died number tán rí lórí fóònù.
Kí ló ń try láti sọ? Ṣé yóò dangerous ni? Ọlọ́pàá là ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Nọ́mbà ẹni wọ́n rí lórí fóònù yẹn náà. Ṣé bí nǹkan tí wọ́n sọ fún ẹ nìyẹn? Ṣé bí call lásán ni wọ́n fi hàn ẹ́? Ó mọ̀ bóyá àwọn ọlọ́pàá ní àwọn evidences míì lọ́wọ́ tó jẹ́ pé wọ́n lè fi prove ẹ̀ wípé àwa la ṣe kínní. And maybe wọ́n ẹ̀rù bà mí.
Babe, mi ò rò bẹ́ẹ̀, ìwọ ló ń rò bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọlọ́pàá tèmi àti ẹ̀mọ́ wọn ò ní jẹ́ kí n wọlé wá bẹ́ẹ̀. Wọ́n máa mú mi lọ ní.
Ah, ah, mi mọ rí tẹ́rù òfin bẹ́ẹ̀, mi mọ rí tó fi understand mi. Ó mọ tó ṣẹlẹ̀ sórí pẹ̀lú nǹkan tí èmi rí, pẹ̀lú nǹkan tí èmi rí, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn sí. Mo mọ ọlọ́pàá dáadáa, mo mọ nǹkan tí wọ́n máa ń ṣe. Number one, àwọn kọ́kọ́ fẹ́ mọ ibi tá à ń gbé ni. Wọ́n dẹ̀ ti get ẹ̀ pé yes, èmi àti ẹ lọ́kọ àtìyàwó. Wọ́n ti get yẹn ready. So ní bọ́n ṣe wà yẹn, I am very sure ọlọ́pàá ó máa wá sí bíi ní ọ̀la. Ìkan nínú wọn lè kó sí àdúgbò kó bẹ̀rẹ̀ sí ní gbé bí kò máa monitor movement wa. Ó tí mo rò lélẹ̀ right now, ó pẹ́ jù títí dìrọ̀lẹ́, jẹ́ ká plan bá ṣe lè travel, ká kúrò nínú ilé for like 1 or 2 weeks, ká fi kúrò bí.
No, wọn ò lè ṣe anything fún wa. Nǹkan tá à ń ṣe yóò lè fún wa solution. Àti pé kò sẹ́ni tí wọ́n rí pé wọn ò ní wá mọ́. Wọn ò ní anything tó ń bá ní nǹkan tó ní lọ́wọ́ béèrè yẹn. Tó ń bá ní jù bẹ́ẹ̀ lọ, babe, wọn ò ní jẹ́ kí n wọlé padà. Mo máa tẹ̀lé wọn dé station. Kò sẹ́ni thing.
Ó gẹ́ ẹ̀kan tí mi sọ.
Mo understand.
Call lásán ni wọ́n wá investigate nípa ẹ̀. Wọ́n dẹ̀ ti get nǹkan tó fẹ́ get, wọ́n ti lọ lóòótọ́ lóòótọ́. Wọ́n mọ movement wa, wọ́n mọ ibi tá à ń lọ. So tá a bá kúrò ń bí sí for like 1 or 2 weeks, wọ́n lè mú wa fún yẹn. A máa sọ pàtí kúrò lé ní. Àti ibi tá a bá wà láti wọ́n máa pe àwọn tó wà ládùúgbò pé kí ni ó ń ṣẹlẹ̀. That is it.
Ìyẹn gógó ni kò dáa.
Oh, mi.
Because ìyẹn gógó ló fi máa rò pé suspect ni wá. Má jẹ́ ká ṣe yẹn, àti pé bí ibo tí ń panic jù, ṣó pààyàn ni?
Mi ò mọ bó apààyàn ni. Apààyàn ni. Àjọ pààyàn ni. Àjọ pààyàn ni.
Ìwọ gan kò yẹ kí nǹkan kan máa ṣe tó gbogbo ilé. Má worry, we are safe.
Àjọ pààyàn ni. Ah, ẹlẹ́wọ̀n àlà ń sọ̀rọ̀ ń pa, àlà ń sọ̀rọ̀ ń pa àjọ mọ́ tó ṣẹlẹ̀.
Ṣé má worry, wọ́n má worry, kò sẹ́nìtìn. Ṣó o trust me ni? You are shouting. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ náà.
Mo ti gbọ́.
Okay, kí la fẹ́ sọ pàtì torí ẹ̀ kúrò nínú ilé? Wọ́n ti wá, wọ́n ti wá nìyẹn, wọn ò lè wá mọ́.
Mo ti gbọ́. Wọn ò lè wá mọ́. Èmi ti gbọ́ ẹ̀, mo ti gbọ́ ẹ̀, mo ti gbọ́ ẹ̀.
Wọn ò lè wá mọ́ náà, ó dẹ̀ believe me. Kò sí nǹkan kan, kí ló fẹ́ rí? Kò sí nǹkan kan náà, èmi àti ẹ̀ náà jọ lẹ́nìtìn papọ̀ náà. Kò sí transaction kankan tó wà láàrin wa. So mo believe pé wọn ò lè wá mọ́. Ẹ ṣó trust me ni?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí. Mo fẹ́ wá check Sarah ni.
Who is Sarah?
Your daughter, my babe.
Your daughter?
My babe.
My daughter, your babe.
Yes, sir.
Since when?
You know what I'm talking about.
Orí ẹ ti dàrú. Ó ya wèrè. Ó gbégbá lọ́wọ́, òun sọ òyìnbó. Dùgbálẹ̀ tí n bá ní tẹ̀fọ́.
I'm sorry, sir.
Àbúrò èrè ni ẹni. How many times máa sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́? Your daughter my babe. Ó láyà gan o. Your daughter my babe. Ìjọ ọmọ ìjọ ni mo fọmọ fún ẹ. Ọmọ ọmọ fún ẹ. Okay, listen. Mi ò fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́ ni o. Next time tí bá rí ẹ tó bá tún stepping wọnú compound yìí, then ó ń gbàbẹ̀ lọ sẹ́wọ̀n nìyẹn.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jọ. Ṣé kan wà lórí yín ṣá? Ẹ wò, torí ọmọ yín mo ṣe ń ṣe ogbó tí mò ń ṣe o. Ẹ má sanwó aṣọ bẹ́ẹ̀ ṣòro wá bẹ̀ mí mọ́ o. Máa wọnú tí máa fi kọ́ rẹ, máa fi karòyìn ní fún. Ẹ má sanwó aṣọ bẹ́ẹ̀ ṣòro sí mi mọ́ o. Yá kẹ́ dọmọ yín mú. Máa wọnú yín wò, máa nà yín bí kẹ́ ṣàìsí.
No problem.
A tún fọ́ọ̀mù ẹ̀ lóyún apáàtì. Ẹ̀yin kan ń ṣorí yín ṣá. Àṣìlẹ̀kùn ẹ̀ wá tilẹ̀kùn ẹ̀.
Torí ẹ̀ náà ṣe sọ pé ọ̀fẹ́ lòun, bó bá ṣe wo olúkálùkù ló ṣe lè lò ó. Lọ gbogbo nǹkan tó fẹ́ lò ó. Tèmi sọ fún ẹni pé mi ò fẹ́ rí ẹ nínú ilé ìmọ̀tọ́ bá bí ẹ dá ìwọ tún step in wọ́n bí ni mo sọ bẹ́ẹ̀, step in here. Sarah, come back here. Sarah.
Darling, darling, ọmọ yẹn kí ló gbé náà? Darling, ọmọ yẹn kí ló gbọ́ ọmọ yẹn náà? Lọ gbé ọmọ yẹn náà.
Mr. Bowale, we're sorry to bother you. Torí investigation lórí case ìyàwó yín náà ni. Ẹ má bínú, mi mọ̀ bóyá ẹ ní access sí account ìyàwó yín. Mo mean pé statements account àwọn transactions tó carry out.
Mo lè sọ pé mo ní access sí.
Okay.
Torí no, mi lè máa wà open lórí laptop ẹ. Mo lè mọ password laptop.
Ẹ ṣé gan ni, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa get laptop mi?
Yeah, why not?
Thank you very much.
Okay, a minute.
Okay, ó máa help wa pẹ̀lú investigation wa. You see? That's easy. Oh, thank you very much. Ẹ jọ̀ọ́, ṣé kò wá passworded? Ẹ kàn fún wa ní password.
Tẹ́ bá ti tán.
Okay.
So the password is just.
Hey, baby.
Kí la fẹ́ ṣe o? Kí la fẹ́ ṣe o? Orí ó rẹ́rìn báyìí rè o. Gbogbo ará àdúgbò, everybody tó mọ̀ wá, wọ́n mọ̀ pé o ò lóyún. Ìgbà wo ló bímọ? Ṣó dìgbà táwọn èèyàn bá wá bẹ̀rẹ̀ sí ní suspect pé nǹkan kan ṣẹlẹ̀ ń sìn ká tó mọ̀ pé wàhálà wà lọ́rùn wa? Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ yìí? Mi bọ́lọ̀ tàn ẹ́, ó ti sú mi. Tó bá bẹ̀rẹ̀ gbé báyìí bí òun lè sùn, mi lè ṣe nǹkan kan. Kí la fẹ́ ṣe?
Calm down, babe. Kò tó gbogbo eléyìí náà. Kò ṣáà kí n ṣe pé bóyá o wà wíyà nípa plan.
Mo wà wí ẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ nígbà tó délẹ̀ tán mi mọ̀ kí báyìí ló ṣe máa rí. Ọ̀tọ̀ ní trauma tó máa ń wà lórí mi nípa ìyá ẹ̀. Ìyá ó mọ bí ìyá ẹ̀ ṣe rìn náà, ó mọ bí ìyá ẹ̀ ṣe rìn. Ọmọ tún rèé. Ìgbà míì tí bá ń wọ ọmọ ìwé àpò máa ń rójú ìyá ẹ̀ lójú ẹ̀ ni.
Mi ì lè ṣe nǹkan kan. Àṣé kí n tàn ẹ́ jẹ ni? Sójú tó ní ni mo ní ni. Abolúkálùkù ṣe rí lára yàtọ̀, àní máa ń rójú yẹ́ ẹ̀ lára ojú ẹ̀.
Ó dà, mo ti gbọ́. Ẹ mo máa mọ nǹkan tí mo máa ṣe sí i. Màá wá nǹkan ṣe.
Ah, ó better já tètè wá nǹkan ṣe sí fast ni. Ọlọ́run, já tètè wá nǹkan ṣe sí ni. Ó rí pé ọmọ yìí ó máa ń notice nǹkan kan. Tó bá fún lómi kì í rẹ́rìn. Àmọ́ tó bá fún ní juice, ó máa máa rẹ́rìn ni.
Ẹ baby ni náà. Nǹkan tó dùn ni baby máa ń like.
Ní kí ni o ti gbàgbé pé juice yẹn nìyẹn ẹ̀mú tó fi kú? Níbi tí ká parọ́ ni.
Ṣé?
O ti gbàgbé pé juice yẹn nìyẹn ẹ̀mú tó fi kú bí.
Máa sọ̀rọ̀.
Kò sí wá.
Ibo ló wà lọ sí?
Àìgbọ́n, mo fẹ́ sá lọ. Ebi mo ti bímọ. Ń bọ̀.
Wọ́n tó ń ṣe báyìí náà, wọ́n náà máa wá nǹkan ṣe sí àbí kí ló dé?
Ah. Hey.
Báwo ló ṣe wá jẹ́ náà?
Bí mo ṣe jí ìdájí, bẹ́mi náà ṣe bọ́mọ ń bíbá yín nìyẹn. Ah. Hey. Gálàsì, ẹ̀ mọ̀ nǹkan. Ṣé ẹ mọ̀ pọ́kùnrin lẹ́yìn? Bóyá kẹ́yìn gbé kẹ́ẹ̀dẹ́ lọ gbé fún wọn ní police station.
Kẹ̀kẹ́ ń gbé lọ sí station.
Ẹ nà.
So màá kàn gbé débẹ̀, wọ́n á kàn mú mi lẹ̀ pé ìyá ẹ̀dà mi wà ní rọ́rọ̀ sọ. Ó fọkàn bá mi lọ ní èmi tí mo jí ń tẹ̀mí báyìí tí mo ń lọ ibi iṣẹ́ nídàájí kùtùkùtù. Ó fọkàn bá mi lọ pé owó ni mò ń wá lọ, kò kí ń ṣẹ̀wọ̀n. Ìwọ obìnrin ni ìwọ dúró tì tílẹ̀ bá mọ́ tí o gba ará àdúgbò bá jí tọ́ bá yìí bá wọn bẹ̀, abiyamọ gidi ni ẹ́. Àárọ̀ àárọ̀ lọ́jà, ìyàn kì í fiṣẹ́ ṣeré tó ti yẹ.
Ṣé ẹ máa lọ náà nìyẹn?
Jẹ́ kí n lọ.
Ah.
Yeah, go to daddy.
Yeah. Huh? Mm. Yeah. Huh? My precious darling. You miss daddy? Daddy miss you. Officer, ẹ ṣé gan, mo really appreciate the effort. Ẹ ṣé gan. Ṣé a lè máa lọ?
So ẹ lè máa gbé lọ.
Oh.
Ọlọ́run máa fún yín wò ó. Ọlọ́run á bá yín tọ́jú ẹ̀.
Ah, Say bye.
Bye, baby. I will not miss you.
Say bye. Bye.
Bye. Gonna be a hard life.
Babe. Irú èèyàn wo ni ẹ? Ó ṣe rí báyìí náà. Sọ fún mi, ó ṣe rí báyìí. Ó ṣe níròòlù náà. Irú èèyàn wo ni wọ́n? O tiẹ̀ ronú nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Every little time, bí pé kó máa jó, bí pé kó máa sùn, bí pé kó máa rojọ́, wàá kàn máa tẹ fóònù, wàá wà lórí social media every time, 24/7. O ò ronú wípé o pààyàn. Yes, o pààyàn náà. O ronú pa ẹ̀. Ibi tí mo jáde lọ sí, ara mi ò balẹ̀. Ìwọ fúnra rẹ̀ mọ̀ pé ó compulsory fún mi láti lọ síbẹ̀ ní fúnṣọ inú ilé ni màá wà. Gbogbo ibi tí mo wà ń bẹ̀, yàrá mi ò balẹ̀. Ṣé ló dàbí pé mo rí woman yẹn?
Ó lè rí wọn. Wọ́n tó ń sọ̀rọ̀ báyìí. Ẹ kí ni mo ṣe tó máa ń sọ̀rọ̀ sí mi all the time? Past mi nìyẹn náà, ó ti lọ.
So wípé o drug èèyàn, tablet tó fi sínú drink yẹn, o fi pa, o dẹ̀ ní kó tún bí mi lè pé kí ló ṣe. Ó dà, wọ́n sọ fún ẹ pé ohun tó ṣe ni pé o pààyàn. Kì í ṣe big deal, kò lè jẹ́ big deal fún ẹ torí ò lè ronú wípé bí ẹ ṣẹlẹ̀. Plan tèmi àtẹ́lẹ̀jọ ní kọ́ nìyẹn. Ó tajọ plan kan nìyẹn, ó tajọ plan kan nìyẹn. Olóò máa get èèyàn kan wá tó máa gbé ọmọ wá fún wa, àjẹ́ máa fún lówó ló sọ. Ó sọ fún mi kó bá pààyàn.
Baby, aṣọ.
Sọ fún mi kó bá pààyàn. Ó pa ó kú.
Ó pariwo.
Kí n máa pariwo, kí ni máa pariwo, kí ni máa ṣe, kí ni máa ṣe, kí ni máa ṣe?
Bó ṣe ń sọ, ó ń bẹ̀ mí náà nínú jẹ́ ni.
Ṣe rántí, màá máa sọ, màá máa sọ ni.
Tó bá ti ń sọ̀rọ̀ sí mi náà ló ń bà mí nínú jẹ́.
Màá continue láti máa sọ títí dìgbà tó bá fi kú lẹ́nu tó lẹ́rù bà mí ní ìmọ̀ kó lè fi nǹkan.
Kò yé mi, kò yé mi o.
Mi ò ní sùn lọ́sàn-án ọ̀la.
Mo lè máa sọ o anytime tó bá ṣe wá sí mi lọ́kàn, tó ṣe wá sí mi lórí, màá máa sọ ni. Tó ti yẹ òkàn déédéé sùn bẹ́ẹ̀ yẹn, ó ronú pò pààyàn, ó ronú bẹ́ẹ̀ ni náà.
Mi ní sùn lọ́la.
Tó ronú ẹ̀ ni.
Yeah. Yeah, okay. Yeah, I've sent the necessary information. Yeah. To your email, yeah. Yeah, okay. Yeah, thank you. All right. Shongba.
Bẹ́ẹ̀ni sir.
My precious pretty. Ah. Tó bá ti feed ẹ̀ tán, o ní àti lọ get àwọn foodstuffs kan sínú ilé ló ti yẹ. Wọ́n rẹ̀ pé àwọn foodstuffs tó wà ń bẹ̀ yóò pọ̀ mọ́. Ah, ah. Ah, ah. Jọ, kí ni wọ́n fẹ́, kí ni ìlú ìfẹ́ dànù? Ẹ́ ẹni wọ́n ti pààyàn, ọ̀la wọ́n ti jalè. Nílé la máa máa jókòó síta tí wọ́n máa rí gbogbo ẹ̀ lórí social media dùn. Anyways, ta ló tiẹ̀ mọ nǹkan tí òun náà tiẹ̀ ṣe náà? Yeah. By the way, just social media thing though.
Maybe what's up? Ṣọ́ apá.
Kí ló ṣẹlẹ̀? Ojú ẹ̀ ṣe wà lè báyìí? Ṣé òun bá yan jà bọ̀ ni?
Ìwọ ni mò ń bínú sí.
Bá mi jà báwo? Kí ló ṣẹlẹ̀?
Mo receive alert lórí fóònù mi lánàá, mo wá rí i pé 500,000 ló send account mi. Why tó fi rí bẹ́ẹ̀?
Kò yé mi, wá ibi tí báwo.
Really?
Yeah. No, kò yé mi. 3.5 ló kàn wá àbí? 3.5 ló wọlé fún mi. Mo dẹ̀ fún ẹ ní 500,000 láti fi appreciate ẹ.
Bówó yẹn ṣe wọnú account ẹ, ó yẹ kó pè mí gẹ́gẹ́ bí ọ̀gá ẹ, gẹ́gẹ́ bí business partner ẹ, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ, pé o jẹ́ o 3.5 wọlé. Báwo ni kì í ṣe pín kí ṣe wá máa sọ fún ẹ pé fún mi 2 million, kó mú 1.5 àbí 1 million? O ò ṣe yẹ, o wá send 500,000 sí mi for what?
Jay, ṣé o wà okay? As in, ṣé o normal? Ṣé kò yẹ kó ti mú nǹkan kan kó tó débi? Ṣé èmi lọ mú ẹ nídìí iṣẹ́ yìí? Because kò yé mi, mi ò understand. Lọ́nà ṣé wà ló ní client ni? Ẹ̀tọ́ ẹ ní láti mọ iye tó wọlé. Ilẹ̀ tá a tà, báwo ló ṣe kùn ẹ́?
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ o? Mi ò ní láti máa bá ẹ pariwo àbí kí n máa ó ti yẹ ẹ́ sìn. Fóònù ẹ̀ ń sìn, ó yá mú kó yọ, kó ṣe 2 million sínú àkáǹtì mi sìn sìn, kó dẹ̀ máa mú 1 million yẹn lọ.
Kò yé mi.
Oh yeah, so mo funny àbí?
Oh no, ṣó pa àpèṣẹ sápàbò tọ́lá. Ṣé mi ló bá sọ̀rọ̀, èmi ló ń command?
Wo bí mi ò bá ẹ ṣeré.
Èmi kò gbére wá.
Gẹ̀ẹ́tì sí pé wàhálà gangan rẹ̀ wá. Máa jẹ́ kó yé ẹ wípé lórí ilẹ̀ yìí, àwa nífọ̀n, a tún lè kánná lórí ilẹ̀ yìí. Máa jẹ́ kó mọ̀ pé Jay ló ń bá ẹ sọ̀rọ̀ kó tó di aago 6. Mo fẹ́ rí alert.
Aláyé move.
Má worry.
Sọ nítorí owó yìí ló ṣe ń lé mi kiri pẹ̀lú fóònù tó jẹ́ kí n gbádùn. Just look at, oh my gosh. James, wo, má jẹ́ kí n jẹ́wọ́ bí mo yẹ jẹ́ fún ẹ. My voice is gentle, I know that. Má jẹ́ kí n jẹ́wọ́ èmi fúnra ara mi fún ẹ. Look at him.
O understand nǹkan tí mo ń sọ. Àwọn obìnrin tó dangerous bẹ́ẹ̀ pọ̀, seriously, ò ní understand wọn. Most especially àwọn tẹ́ bá jọ ń sùn, tẹ́ bá jọ ń jí, àbáwọn tó close pẹ̀lú dáadáa, tó jẹ́ pé kò sí nǹkan tó lè sọ fún wọn, kò sí nǹkan táwọn fún ara wọn lè gbọ́. Problem ńlá ni, wọ́n máa ń dinú gan, wọ́n máa ń dinú gan. Nǹkan tó expect pé wọ́n lè ṣe náà máa ṣe.
Fred, ta ló ń bá sọ̀rọ̀? Fred, Anita ló ń bá sọ̀rọ̀ lórí fún.
Ah, ó ní láti careful pẹ̀lú wọn ni o. Seriously, ó máa careful pẹ̀lú wọn ní. Tó bá gba báyìí, wọ́n gba báyìí. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà, abógẹ̀tẹ̀, wàá bá orí ara ẹ̀ sọ̀rọ̀, wàá mú dúró ẹ̀ dáadáa. Ọ̀rẹ́ máa bẹ̀ sọ̀rọ̀ létà jọ.
Mo bẹ sọ̀rọ̀. Kí ni ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Kí ni?
Náà kan sọ nǹkan tó ṣẹlẹ̀ yẹn fún mi.
Kí ni mo ṣe?
Mo sọ fún ẹ pé mo wà lórí fóònù pẹ̀lú èèyàn, mo ń bá èèyàn kankan sọ̀rọ̀ lọ́wọ́, ó tún gbìyànjú láti sọ. Ṣó fẹ́ kẹ́ni yẹn gbọ́ pé bóyá èèyàn wà ń bí ni? Àmọ́ ti bínú, kò make sense now.
Mo ní kí mi èèyàn tó ń bá sọ̀rọ̀.
But ó gbọ́ pé ọ̀rẹ́ máa pè é padà ń sìn, àbí? Ṣára ẹ ti balẹ̀, àbí? O ti rí i pé orí bínú tèmi ṣe rí. O rí i pé máa open up anytime, any day ni. Mo jẹ́ kó mọ tó ṣẹlẹ̀ ń sìn, you see? But dà pé nǹkan kan wà tí mi ò really get right nípa mi. Bóyá yébi tí ń bàjẹ́ tipẹ́ nípa ọ̀rẹ́ mi àti ẹni, àbí wọ́n fúnra rẹ̀ níbi ò get nǹkan tó right nípa ẹ̀. Just wait, please. Mo kàn ní láti jẹ́ kó explain ara ẹ̀ fún mi mọ́. I need to know you more, please. Ìyàwó mi ní lóòótọ́, bọ́ mi mọ̀ ẹ́ tán. Àwọn nǹkan kan wo ló ti ń ṣẹlẹ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀, àbáwọn nǹkan wo ló believe pé mi ò mọ̀ nípa ẹ̀ tí mo ní láti mọ̀? Please, this is not you.
Kí ló bí gbogbo questions yìí? Mi ò mọ anything tó ń sọ.
No, kò ní nǹkan kan ṣe, is a straight question. Straight answer ló yẹ kó jẹ́. I need to know more about you. Wà á kàn dẹ̀ sọ fún mi pé bí mo ṣe jẹ́rìí, bí mo ṣe jẹ́rìí.
Gbogbo nǹkan ló mọ̀ ń pa mi. Kí ló tún ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ sìn? Kí ni mo ṣe? Ẹ́ kí ni mo ṣe? Mi ṣáà ṣe anything ju pé mo béèrè pé ta ló ń bá sọ̀rọ̀ lọ. Ó dẹ̀ sọ pé ọ̀rẹ́ mi ò sọ anything. Mo ní kó má bínú pé mo interrupt ẹ. That's it. Kí tún wá ló bí gbogbo àwọn questions yìí? Má bínú. Mi ò ní béèrè ìwé mọ́. Kí ni mo
No, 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 it's okay.
Kí ló ṣẹlẹ̀ ń sìn? Ṣé mo mi ṣáà sọ anything? Ah ah. Ṣé ní tí mo ṣe béèrè pé ta ló ń bá sọ̀rọ̀? Má bínú o, mi ò ní béèrè mọ́.
Ọ̀tá fà sókè, tá fà sókè yìí dọ́borí. Bọ́ba yẹ ò rí, ó dájú tọ̀run wò ó kedere kedere. Ènìyàn burú lẹ̀dá o, ojúṣe rètérètè, oró inú pẹ́ gbà gbèjè. Gbogbo olómi lójú kọ́ ló ń sunkún. Gbogbo oníwà tútù, gbogbo oníwà tútù kọ́ ló nínú rẹ̀. Abẹ́ orí chameleon tó lẹ́rù adìyẹ ń bá ń wò. Mo ráyè mo sáfáyé, ẹ̀rù ayé yìí bà mí yéye.
Oh, hello, sir. How are you doing, sir? Yes, my name is Lanre Adeojo. Yes, from Area 1. Sergeant, please. Am I speaking with Sergeant Wura? Yes, it's about a certain criminal that you have in your custody. Sorry, a detainee that you have in your custody, yes. Mabel Fasali. No, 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 there's no big deal. It's because I'm investigating her for likely involvement in a murder. Oh, kí lẹ̀yin mú wọn fún? Oh, land dispute. Ọ̀rọ̀ lẹ́ni. Kò dẹ̀ connect mọ́ any other thing. Ẹ má bínú, ṣe sure ma. No, informant mi ló sọ fún mi pé ó ní ṣe pẹ̀lú murder ni. Oh, wrong information. Okay. Thank you very much. Thank you. Thank you. I'll be in touch. Ẹ ṣé gan ni. Thank you. Yeah. All the best, though. Thank you. Yeah. I'm very disappointed in you. Kí ni gbogbo information tó ń fún wa yẹn? Pẹ̀lú gbogbo years of experience lórí iṣẹ́ yìí, o ò lè verify information kó tó wá gbé wá síbí. Wá jẹ́ ká máa chase shadows kiri. What is your problem? Oh, for weeks nsìn, a bẹ̀rẹ̀ sí chase lead tí ò ní any value. Will you stop that? Ṣé sorry ẹ máa dá gbogbo lost time yẹn padà fún wa ni? Àwùjọ sì ọ̀nà after every sentence bí àga lizard. What is wrong with you? Charles, you have a problem. A very serious one.
And the next time you do this rubbish again in this office, it will be the end of your career. Get the hell out of my sight, please. Fall to the well, fall into anywhere you want to fall into. Just get out.
Mr. Mike! Mr. Mike! Mr. Mike! Ah, mo dá ẹ ṣe ìwọ̀n lẹ́. Mr. Mike, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tẹ̀lé mi, má bí wàá bá mi wọ ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mr. Ọkọ mi ni, ọkọ mi ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ká má rí.
Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ wọlé, wá bá mi wọkọ mi, ẹ wá bá mi wọkọ mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá bíbà. Ọkọ mi, Fred, babe, ẹ súnmọ́ bí. Ta ló kú? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jàre, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jàre. Ẹ Fred, ẹ wá, ayé mi bàjẹ́, ta ni mo fẹ́ pè? Fred, Fred, wo bíbà. Ah, Fred, ta ni mo fẹ́ pè? Ayé mi tèmi ti ta. Ọtí mi, ọtí mi. Ọkọ mi, ọkọ mi
Mo rí páyé ṣòro.
Ọkọ mi ni o. Ọtí mi yìí ti bàjẹ́. Ẹ wọ ọkọ mi. Ẹ wọ ọkọ mi. Ah! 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 Ẹ wọ. Ah! Ọkọ mi, ọkọ mi, ọkọ mi ni. Ṣé tí nípa ayé mi ti ta? Àti mi tèmi ti ta. Ṣé bẹ́ẹ̀ rí? Ṣé bẹ́ẹ̀ rí mo ṣe gbé lọ? Ṣé bẹ́ẹ̀ rí mo ṣe gbé lọ? Ẹ má mú mi, ẹ má mú mi àti mi. Ayé mi ti ta, ẹgbẹ́ mi o. Ẹgbẹ́ mi o. Ẹgbẹ́ mi o. Ó ti tán fún mi ni. Ó ti tán fún mi ni. Ọkọ mi nìyẹn. Ó ti gbé lọ. Ó ti gbé lọ. Bíbí ti ta. Àǹtí mi, àǹtí mi.
Ẹ má máa pa bírí kótó. Ẹ má máa dòṣùpá lóró. Ẹ má dòṣùpá lóró.
Okay. Madam Ekole.
Yes.
Ta lẹ wá suspect pé ó lè lọ́wọ́ nínú ikú ọkọ yín?
The only person tí mo suspect òun náà ni.
Next time tí bá rí ẹ tó bá tún stepping wọnú compound, then ó ń gbàbẹ lọ sẹ́wọ̀n nìyẹn.
Ẹ jẹ́ abẹ́rẹ́ jọ. Ẹ̀yin kan ń ṣorí yín ṣá. Àṣìlẹ̀kùn ẹ̀ wá tilẹ̀kùn ẹ̀.
Sarah, come back here. Sarah. Bàbá làwọn wà rí wọlé ni. Alani bó ló wà? Oh, ẹnu géètì ẹ ló wà. Boy kan wá sínú ilé mi sìn, ó fẹ́ pa ọmọ mi dànù ni. Má jẹ́ kó jáde lẹ́nu géètì estate yẹn. Má jẹ́ kó jáde kúrò ńbẹ̀. Mo ń bọ̀ bẹ̀, má jẹ́ ó jáde. Orí yín bàjẹ́.
Ọkọ mi ò ṣoníwà lẹ́yìn. Tó bá jẹ́ pé mo Fred ni, Fred máa quiet gan. Kò kí ń báyọ̀ fa wàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ. Ọtí ọdún yẹn tí màá yẹn wá sínú compound wa tó wá pariwo, ó bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́kọ mi, ó lérí, ó ṣe gbogbo ẹ̀. But mi ò read meaning sí i, mo wò pé ó kàn ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ni. Ọtí ọjọ́ tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, bathroom ni mo wà. Though mo gbọ́rọ̀ ẹsẹ̀, but mo feel pé ọkọ mi ni because èmi àti ẹnìkan náà la jọ wà nínú ilé. Ọ̀ǹtí tí mo gbọ́rọ̀ ìbọn, ìyẹn ni mo ṣe sáré bọ́ síta pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tí mo fi máa dé, òkú ọkọ mi ni mo bá nú àgbàrá ẹ̀jẹ̀. Mi mọ̀ nǹkan tí ń fẹ́ ṣe. Mo sáré lọ sísàlẹ̀ láti lọ pe neighbor wa kán wá bá mi wò ó. Má yẹn ló jẹ́ kí n realize pé ọkọ mi ti kú. Trauma ikú ọkọ mi yẹn, ó weigh mi down gan. Mi ò get ara mi for like 3 days. Until after 3 days, mo tó realize pé Àwọn nǹkan kan miss nínú ilé. Mo ti ṣàlàyé everything fún wọn.
So Sarah tí a wá ń sọ yìí wá ń kọ́?
Ah, Sarah ti wà lẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n? Prison wo ni Sarah wà?
Ẹ.
Ṣó ti gbọ́ pé daddy ẹ̀ ti kú?
Mo kúkú gbọ́ pé wọ́n ti kú, àmọ́ kí ni mo fẹ́ ṣe sí i?
Wọ́n ní ó ní boyfriend ẹ̀ kan, Jàdó àbí nǹkan.
Jídé nìyẹn.
Wọ́n lòun àti daddy ẹ̀ jọ ní confrontation.
Lóòótọ́ ni pé wọ́n jọ ní argument láàrin ara.
Ṣé o lè sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan lọ́jọ́ yẹn fún mi?
Nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé.
Who is Sarah?
And your daughter, my babe.
Your daughter?
My babe.
My daughter, your babe.
Yes, sir.
Since when?
You know what I'm talking about.
Orí ẹ ti dàrú. Ó ya wèrè. Ó gbégbá lọ́wọ́, ò sọ òyìnbó. Gbígbálẹ̀ tí n bá ní tẹ̀fọ́.
I'm sorry, sir.
Àbúrò èrè ni ẹni. How many times máa sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́? Your daughter, my babe. Ó láyà gan o. Your daughter, my babe. Ìjọ ọmọ ìjọ ni mo fọmọ fún ẹ. Ọmọ ọmọ fún fún ẹ. Okay, listen. Mi ò fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́ ni o. Next time tí bá rí ẹ tó bá tún stepping wọnú compound, then ó ń gbàbẹ̀ lọ sẹ́wọ̀n nìyẹn.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jọ. Ṣé kan wà lórí yín ṣá? Ẹ wò, torí ọmọ yín mo ṣe ń ṣe gbogbo tí mò ń ṣe o. Ẹ má sanwó aṣọ bẹ́ẹ̀ ṣòro wá bẹ̀ mí mọ́ o. Máa wọnú tí máa fi kọ́ rẹ, máa fi karò yín nífun. Ẹ má sanwó aṣọ bẹ́ẹ̀ ṣòro sí mi mọ́ o. Bí a kẹ́ dọmọ yín mú, máa wọnú yín wò, máa nà yín bí kẹ́ ṣàìsí.
No problem.
A tó fọ́ọ̀mù ẹ̀ lóyún apáàtì. Ẹnìkan ń ṣorí yín ṣá. Àṣìlẹ̀kùn ẹ̀ wá tilẹ̀kùn ẹ̀.
Torí ẹ̀ náà ṣe sọ pé ọ̀fẹ́ lòun, bó bá ṣe wo olúkálùkù ló ṣe lè lò ó. Lọ gbogbo nǹkan tó fẹ́ lò ó. Tèmi sọ fún ẹni pé mi ò fẹ́ rí ẹ nínú ilé ìmọ̀tọ́ bá bí ẹ dá ìwọ tún step in wọ́n bí ni mo sọ bẹ́ẹ̀. Step in here. Sarah, come back here. Sarah, Sarah.
Báwo ló ṣe wá dé èrò ibi tó wà?
Lọ́jọ́ tán mú mi.
Are you done? Mélòó ló ka ọjà yẹn sí?
I think it's 15.
You think or 15?
Yeah, 15.
Ẹ why don't think? Why don't guess? Why don't doubt? Ṣé wọ́n kọ́ ló ká ni?
I'm sorry.
You sorry? See, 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 see. O ní láti mọ ohun tó ń ṣe o. This is business. Pleasure ọ̀tọ̀, business ọ̀tọ̀. You know I don't like it.
I'm sorry, dear.
Ah. Okay. Ìta ò dáa. Àwọn ọjọ́ pọ̀ níta. Reason yẹn tí mo ṣe ọkọ̀ turn around to check. Wàá wá careful. Extraordinary careful. Okay. Tó bá ti gbé ọjà yẹn fún idán yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni kó máa bọ̀. Wọ́n má worry about him.
All right. Wọ́n náà mọ̀ pé mo lè gbẹ́jà ilé làwọn kò possible. But don't worry, I'm gonna get the money. Okay, trust me.
Ẹ̀mí ló gbélé làwọn ẹ̀. Mo sọ fún ẹni pé kó careful.
All right, okay.
So mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńsìn.
I'm sorry, babe.
Don't baby me. Okay?
Okay, I'm sorry.
You can go.
Àwọn guys tí tó ń bọ̀ yìí ní
Stop, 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 stop.
Stop there. Stop. Wetin dey your bag?
Wetin happen? Nothing dey my bag. Wetin dey sup?
Nothing dey this your bag.
Nothing dey my bag.
Come close, come closer, come closer.
Nothing dey my bag. Wetin dey sup?
Okay. Nothing dey there.
Nothing. Nothing. Wetin dey sup?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Eh, nothing.
Dey go, dey go, dey go.
Nothing dey my. Wetin dey? Nothing dey here. Wetin Nothing dey my bag sef.
Ma check the wetin dey.
Wetin? Baba, no drag me, no follow me drag. Wetin dey sup?
Enter.
Make I enter myself.
Enter side.
Ṣé nǹkan tó ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé Jídé ló ṣekú pa bàbá ẹ̀?
Owó tí Jídé lò lọ́jọ́ tá à ń sọ yìí kò ń ṣowó kékeré rárá. Owó yẹn lè mú Jídé kó ṣekú pa bàbá mi. Eléníyàn ni bàbá Jídé. Ọdún méje méje lọ́dọ̀ fún wa. Àmọ́ for the past 2 years nísìn wọ́n ti release Jídé, tèmi ṣì wà níbí báyìí. Àwọn arúgbó wá ní bàbá mi kú. Mo ti dánmọ́ orúkọ látìgbà tí mo ti wà níbí báyìí torí pé bàbá mi ò yọjú sí mi rárá.
Wọ́n sì máa lẹ́jọ́ padà. Tẹ́nitìkà, ènìyàn ṣojú rẹ̀ ṣojú rẹ̀.
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. La ilaha illa anta. La ilaha illa anta. Subhanaka. Subhanaka. Inni kuntu. Inni kuntu. Minas salimina. Minas salimina. La ilaha illa anta. La ilaha illa anta. Subhanaka. Subhanaka. Inni kuntu. Inni kuntu. Minas salimina. Minas salimina. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allah wa salam wa marhaba bikum.
Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, Mr. Jídé là ń béèrè tí gbogbo èèyàn mọ̀ sí Jaido.
Kò ń ṣe ilé Mr. Jídé lélẹ̀, ilé Ṣéhù ní bíbí.
Ilé Ṣéwù. Ok, ẹ bóyá kí ẹ bá wa pe Mr. Shehu jáde, bóyá wọ́n lè sọ fún wa whereabout Mr. Jídé.
Sure.
Bismillahirrahmanirrahim. La ilaha illa anta. Subhanaka.
Ẹ ǹlẹ́.
Inni kuntu minas salimina.
Ẹ ǹlẹ́.
Bismillahirrahmanirrahim.
Wòmí, wòmí, wòmí. Lọ jókòó. Wọ́n lẹ́ ń béèrè mi.
Èyí ni Jídé tí gbogbo èèyàn mọ̀ sí Jaido náà.
La, la, anaam. Ìdí tí mo fi sọ pé rárá àti bẹ́ẹ̀ ni ni pé Muhammadu lè Jamiu lórúkọ tèmi. Àmọ́ nígbà kan rí tá à ń bẹnu ayé, Jídé jẹ́ ń dọ̀nà mọ́ pé mi torí Jídé ń bẹnu ọkọ mi. Bàbá Jídé.
Ṣé mẹ́ni tó ń jẹ́ Sarah?
Ah, Sarah. Sarah tí mo mọ̀, ọ̀rẹ́ mi ni.
Tó wà lẹ́wọ̀n bá ṣe sọ̀rọ̀.
Tọ̀, ọ̀rẹ́ mi ni, a jẹ́ pé mo jánà. Ọ̀rẹ́ mi dáadáa sí ni.
Kí lẹ wá mọ̀ nípa ikú bàbá Sarah tá à ń sọ yìí?
Inna lillahi wa inna ilayhi raji'un. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallim. Ah ah ah, Ọlọ́run mà tóbi o. Ah, bàbá Sarah ti jáde láyé. Ah, Ọlọ́run mà tóbi o. Ah, tọ́lọ́run bá ṣe tán tí ó mú yàn lọ báyìí, kódà àwọn èèyàn kàn máa wò ó pé tọ̀, àṣọ tí wàá dẹni àná náà nu. Bàbá tẹ̀sí ń wo bàbá dáadáa ni nítorí pé ó fẹ́ràn ọmọ rẹ̀. Bàbá tí bá ti ń wo pé kọ́mọ rẹ̀ má ṣàìdá, kó má ṣe rádaràda, bàbá rẹ̀ ni àbí ìyá ajẹ́pọ̀ bìrè ni wọ́n. Ọlọ́run bá ṣàlékún kẹwọn àlùbáríkà ní ìmọ̀ pé ti fàyè lẹ̀ ìmọ̀ nǹkan kan.
Ẹ kí ló dé táyàn ṣe yọjú sí Sarah láti ìjọ yìí?
Ẹ dákun, ẹ má bínú, kò sí nǹkan tí mo fẹ́ yọjú sí fún, nítorí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ níjọ́ náà lọ́hùn, èmi àti ẹ̀ jọ rìnrìn àjò tó pọ̀, ìrìn àjò sì ní ìrìn àjò aláìlópònú aláìlẹ́kọ̀ọ́ ńjọ́ náà lọ́hùn ni. Ọwọ́ irú àwọn èèyàn bíi tí wá tẹ̀ wá náà bá kó wa lọ station. Nígbà tá a dé station jọ́ náà lọ́hùn, wọ́n bá ní tọ̀, ọ̀rọ̀ wa ti kọjá ọ̀rọ̀ station, ó dọ̀rọ̀ kóòtù. A sì lọ wà ní ibi tán kó wa sí ní ọjọ́ náà lọ́hùn, a wà lẹ́wọ̀n. Ìgbà tí ó wá di pé àsìkò tán dáfẹ́ mi tó, wọ́n release èmi, wọ́n ní tọ̀ kí n máa lọ. Ìgbà mo wá jáde lọ, lọ́wọ́ àtànábì kó sí mi lá tán yányán, torí ń ṣe nǹkan kan ju sí Ọlọ́run lọ mọ́ báyìí. A wá padà rí pé iṣẹ́ táwọn bàbá filẹ̀ fún wa tán ní aṣẹ́ńjọ́ náà lọ́hùn, Ń ló lẹ́tọ̀ọ́ ni mo fi padà síbẹ̀, torí pé tí à ń ṣe òun náà ta láǹ wówó abẹ́ ṣègboro níjọ́ náà lọ́hùn, ó padà ṣe wá lágbàkó, òun ló jẹ́ ká dààmú nínú ibi tá a wà. Ah màmá, mo ké nítorí pé mo rí i pé ọ̀rọ̀ Ọlọ́run àtànẹ́bì ló yẹ kéèyàn máa tẹ̀lé, torí mo jẹ̀yà. Alihamudulilayi la fi wá padà síbí lẹ́ni, torí ìdí eléyìí lèmi ò fi padà lọ wò ó mọ́. Kódà yẹn mọ̀ pé sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi rò pé yóò ti jáde, òun náà ti bá nǹkan mi lọ ni.
So ìbínú yẹn lè fi wá lọ fi pa bàbá Sarah.
Ìbínú èwo? Ẹ ṣàlàyé ìbínú èwo. Ǹjẹ́ látàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀, ah bàbá, mo máa ń rántí gbogbo tí bá ń ṣẹlẹ̀ fa. Ṣé látàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀, ǹjẹ́ mo sọ̀rọ̀ ìbínú mọ́ fún yín? Ẹ wò mí, mo mọ̀ yín o, mo mọ̀ yín tẹ́yẹ́yẹ́ sì ni, mo mọ̀ yín débi tẹ́ ẹ lérò pé mọ̀ yín dé sáà pé mo sọ pé mo ti ṣègbóró rí. Ẹ wò mí, èyí rọ́ọ̀pù èmi o. Ẹ ti gbọ́, nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún yín, mo sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ dákun, tẹ́ ẹ bá mọ̀ tún ẹ̀ ṣe ń tu ni, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run la padà sí. Ó sì ṣe mí lé mọ̀, ó ṣe mí kàyéfì, ó ṣe mí ń gáàsà pé bàbá òun náà jáde láyé. Mo sì ròyìn bàbá náà pé bàbá dáadáa ni. Ẹ dẹ́kun, bí mo ṣe wá ròyìn wọn tó àti bá ṣe dáa tó, bóun ni ó sì wá jẹ pé irú wa láwa lọ pa wọ́n. Níjọ́ tí ń rìn wọn gbẹ̀yìn, wọ́n ní àwọn ò fẹ́ kí n ní nǹkan ṣe pẹ̀lú ọmọ àwọn ọmọ. Wọ́n sọ fún mi pé kí n má dé sàkání àwọn ọmọ, ìsì débẹ̀ mọ́, kódà ìdádúgbò ọmọ tó bá yẹ pé lóòótọ́ lẹ́mọ̀lẹ́ wọ́n rí pé lè wọ́n jìnnà sí àyín. Kí ló dé tí wọ́n gbé tí èsì tèmi fún mi? Ọlọ́wọ́ wọlé àyà nẹ́bì kò ní jẹ́ wọ́n rọ̀pù yín sí tí ò dábàá.
Ṣé o, ẹ má bínú.
Tọ̀.
Ìbéèrè lábẹ́rẹ́. Ẹ má bínú.
Èyí tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé mo ti dẹni Ọlọ́run, èmi ẹ̀ sáré àgbà náà mọ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ń sọ fún yín, torí Ọlọ́run àtànẹ́bì mo gbé dání. Bí wọn bá ṣe parọ́ torí Ọlọ́run àtànẹ́bì, kò ní ilé àlìjẹ́nà Ọlọ́run wọ̀, àlìjẹ́nà mò ń wọ̀ lọ́kẹ́ ìfà. Ẹ má sọ etí èsì tèmi fún mi wà nẹ́bì bẹ́yìn.
Ẹ má bínú.
Tọ̀.
Ẹ ṣé o. Tá bá tún ní ìbéèrè lórí ọ̀rọ̀ yẹn, àbí mi, a máa kàn sí ṣe ti gbọ́.
Ẹ ṣeun, Ọlọ́run máa bọ̀ yín lálùbáríkà.
Àṣẹ.
Ẹ sì ní ṣiṣẹ́ ṣe.
Ẹ ṣé.
Àlùbáríkà ọlá nẹ́bì.
Àṣẹ.
Ẹ ṣeun.
Sir.
Officer, ó rántí this guy, Jídé Jaido, tó ti di àfáàsìn?
Yes.
Ní àfáà Jami.
Yes, sir.
Yeah. Though I ti meet pẹ̀lú ẹ and he gave some positive responses, ó sound sincere, but èmi ò trust ẹ tán. So mo fẹ́ jẹ́ kí o bá wa ṣọ́ dáadáa. I want you to be on him, like an eye on him, all his moves, going out and coming in. You get?
Yes, sir.
Torí to me, he's still a suspect.
All right, sir.
All right, I will appreciate that.
Yes, sir.
All right.
Hello. Ah, kí ló dé tó ń pa data? Tán data ẹ̀, mo send kankan sí NC. Sáré wò kó pè mí padà. Ṣùgbọ́n ó wà urgent, ó wà urgent. Sáré wò kó pè mí padà ṣùgbọ́n.
Ọ̀rẹ́ wa, Mr. Juwon. Juwon wo ti ṣé Ọlájúwọ̀n ni àbí Adéjùwọ̀n àbí Ọmọjùwọ̀n?
Why am I here?
Okay. Ẹ má bínú. Mo kàn fẹ́ béèrè a couple of questions lọ́wọ́ yín ni.
Okay, go on.
Kí lẹ mọ̀ nípa ikú Fred, ọkọ Matilda?
Fred. I don't even know him. Mi tiẹ̀ mórúkọ ẹ̀. Ah, Matilda ex-girlfriend mi ni, and I haven't seen her for like a decade. So, mo ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ̀ náà ni in person. Then ló dẹ̀ ń sọ fún mi pọ́kọ òun ṣẹ̀ṣẹ̀ kú ni. So báwo ni mo ṣe máa mọ orúkọ ọkọ ẹ̀ or whatever? That's none of my business. Yeah.
Ṣé ẹ mọ̀ nǹkan tó pa ọkọ Matilda?
Ikú.
Irú ikú wo ló sọ fún yín pé
Oh my days. Báwo mo ṣe fẹ́ mọ orúkọ tó pa? Mi ò mọ ọkọ ẹ̀, mi ò mọ orúkọ ọkọ ẹ̀, mi ò mọ anything nípa ẹ̀. So báwo mo ṣe fẹ́ mọ orúkọ tó ikú ló pa? Ìgbà tí ò ṣe visa, ah, tó ní choice or probably ikú ló pa. So
Ṣé sọ irú ikú tọkọ wọn kú fún yín?
Ikú ló pa. Kí ló pààyàn? Ikú ló pa. Ah, kí ló kèmí kan irú ikú tó pọkọ ẹ̀?
Ẹ má bínú. Ẹ ti fẹ́ máa lose temper yín.
Ah, because me, I'm not, why am I here?
We're just having a conversation.
No, this is not right. I'm not meant to be here now. I don't know anything about Matilda. I'm not even mi ti ẹ̀ mọ́kọ ẹ̀, mi ò rí rí, mi ò mórúkọ ẹ̀. Yeah.
Mr. Juwon, we're going to need you to do us a favor. Hmm?
And what's the favor?
Don't leave town.
Are you grounding me?
Don't leave town. We're doing you a favor by not detaining you. Do us one back by not leaving town until we say it's okay to do so. Hmm?
Let me tell you something. If it's the issue of Matilda's husband's death or whatever, count me out.
Wá, ẹ ló Matilda. Ọmọ, kí ni gbogbo tèmi pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ọ̀pọ̀lọpàá ń tèmi káàkiri báyìí? Mi ṣe bọ́ lọ́wọ́ interrogation wọn ní báyìí. Èwo ni ọ̀gá ajé má dá tèmi sí, èwo ni tèmi gan? Ah, ṣé mo mọ̀ ń papọ̀? No be recently ló sọ fún mi pọ́kọ ẹ kú ni. Èwo ni wèrè? Wò má pè mí sọ̀rọ̀ police orí burúkú kankan. Ah, ọmọ, this one na serious case now.
Juwon, kí ló ṣẹlẹ̀? Calm down now. Okay, ṣé gbogbo nǹkan tó ń sọ sí ṣe mo understand? Ní sùúrù. Ní sùúrù now.
Máa tá sí mi mọ́ gbogbo orí burúkú wèrè ẹ̀jà rẹ̀ o kò sí lọ. Àbẹ̀wò là kó bá wèrè gan? Ah, which kind level be that? Wetin concern me concern Eke?
Kí ló ń ṣe Juwon? Kí ló ń ṣe? Kò ní sùúrù kó jẹ́ kí n explain.
Ah, madam. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán.
Ah, this is good. This is good to see you. Ojú yín tiẹ̀ tún dán yàtọ̀ lénìí.
Àbí ẹ ṣé gan.
I look very happy, very cheerful.
Ẹ ṣé gan ni. Ó ń try náà ni àbí.
Fact, ẹ ti ń gbé kúrò lára débi pé ẹ tiẹ̀ tún lọ club lánàá.
Yeah, mo lọ sí club lánàá.
Oh.
Mo rò pé kí n má dúró sílé ni torí tí n bá dúró sílé màá tún máa ronú ni.
Òótọ́ ni, òótọ́ ni, yeah, wọ́n máa tún máa ronú, yeah. Ẹ dẹ̀ ní fun gan, àríkẹ́ ní fun. Tó yẹ pé ẹni tẹ́ ẹ wà pẹ̀lú lálẹ́ àná, ẹ tó bá lọ sílé di àárọ̀ yìí tẹ́ fi, bí time wo lẹ dé sọ́dọ̀ tí yín láàárọ̀ yìí?
Yeah, excuse me. Bàbá wo ni mo bá lọlé? Kí ló dé?
No, wọ́n ní ẹ try láti gbé kúrò lára ni wọ́n sọ pé ẹ tún.
Ẹ no, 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 ọlọ́pàá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló dé náà? Kí ló tẹ máa ń ṣe báyìí? Kí ló tẹ yàn kí n fẹ́ kéèyàn happy náà? Inú yóò kí n dùn tán ọmọlàkejì yín tínú ẹ̀ bá ń dùn. Mo bí yín ni mo fi pé bóyá èmi lẹ̀ ń support ní bọ́ sí mo ti rí pé against mi. Mo jáde for the very first time látìgbà tọkọ mi ti kú. Ẹ tún yọ mí lẹ́nu lé lórí, kí ló ṣẹlẹ̀? Mi Like ẹ o, mi like ẹ, mi ní fẹ́ pariwo, mi like ẹ o, mi like ẹ o. Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ má bínú.
Ah ah.
Ẹ má bínú.
Kí ló dé?
Àwa tẹ̀ ẹ́ kàn ń bá yín yọ̀ ni pé ẹ ti ń gbé kúrò lára.
Ó ti ń better.
Ẹ ó ti
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ní information lórí nǹkan tẹ́ ń bá lọ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ni.
Okay.
Ẹ ṣé.
Yes.
All right.
One quick question, madam.
Yes.
Ẹ ń tẹ̀ wá pẹ̀lú lánàá yẹn, báwo ló ṣe jẹ́ sí i?
Ọ̀rẹ́ mi ni.
Oh.
Yes. Thank you. Ọ̀rẹ́ ni wá.
All right.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni. Kí ló máa ń ṣe àwọn people yìí? Kí ló máa ń ṣe wọ́n? Wọ́n fi nǹkan tó yẹ kán ṣe sílẹ̀, wọn ò ní ṣe, wọ́n máa tọ́jú bọ̀ nǹkan míì kiri. Tẹ́bà wà capable of láti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ̀ẹ́dẹ̀ kúrò, kẹ́ gbé fẹ́lòmíì àbí kẹ́ die down case.
Wetin happen? Who dey call? Ah, my guy. Brother.
Hello, Frayo, how far?
Bro, I dey my side now, my street.
You talk, I no hear you. I just want clear you. Say you see say OJ don price.
Yeah, I know, I know. And he must surely pay. Trust me now, he must surely pay.
Confirm, confirm. I say my clear you.
I will come round the level now.
Hello? Who is that?
Room service.
Room service?
Yes.
What do you want?
Mo ní kí wọ́n á pín in.
I'll put it later.
So guys, on today's episode of Prank on the Street, I'm here right on Ajetumobi Street. Yeah, I am right here on Ajetumobi Street. Can you please say hi to the camera? Please, hello, say hi to the camera. Orange seller, say hi. Yeah. So guys, stay tuned. So guys, we want to see how honest his girlfriend is. Okay. Oh my God! Oh my God! This just happened right now! This just happened right now! Some set of guy just shot this guy. Oh my God! Oh my God! Ah, somebody help! Ah, oh my God! Ah.
Lóòótọ́, inú ẹgbẹ́ òkùnkùn kan náà lèmi àti Jùwọ́n wà.
Àìmọye iṣẹ́ dé tòrútòrú rẹ̀ ni Jùwọ́n ti rán mi tí mi ò bẹ̀ṣù gbẹ̀gbà tí mo jẹ. Ó wá kan tán Jùwọ́n, ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé òun smart.
Your turn, your turn, bro. Of course now. Wetin dey always worry you now? Calm down, guy.
Guy, wetin happen now? Juwon no be small pikin. Na today you know Juwon. Juwon na rugged. Ah, na you go teach am wetin you go do.
Abi you go give me eraser make I take eraser am. Person wey be say I go delete am, I go still archive am. Omo, forget that one, that one don go.
Gbàgbé, wọ́n mọ nǹkan tó máa ṣe.
Sọ bó ti lọ. Don go.
Wọ́n mọ nǹkan tó máa ṣe.
Omo, you snooker me, no be I no worry, me sef go snooker you now. Oya, allow now, oya.
Oje, Ọ̀gbẹ́ni Oje, kí ló ń ṣẹlẹ̀? Wetin dey sup? Kí ló dé tí àgbà fẹ́ máa ṣòro bí èwe? Kí ló dé? Ó ti pẹ́ lórí iṣẹ́ yìí jù náà.
Something dey happen. Ah, wọ́n bí wọ́n fún ẹ mọ̀ pé mo smart now. When it comes to operations like that, ó mọ̀ pé ọwọ́ kan ni mo máa ṣiṣẹ́ yẹn. But iṣẹ́ tẹ́ ní lọ ṣe, mi ò lè ṣe. Ibi tẹ́ ní kí n ṣe, ibi tẹ́ ní kí n ṣe iṣẹ́ yìí sí, ẹni tó súnmọ́ mi bí iṣẹ́ ọrùn ni, I no go fit do am.
Kí ló?
Wo bí báyìí, bóyá ká tẹ iṣẹ́ yẹn síbò mi, màá ló ṣe mí ìbọn yẹn mi ò lè ṣe.
Kí ló ń sọ? What are you saying? Ṣó jẹ́ bí àṣẹ ń di iṣẹ́ yìí ni? Ó ti mọ ọ̀rọ̀ brotherhood o, ó ti mọ o, any fuck up na take off o, kò mọ nǹkan tó ń ṣe o. Ṣé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pàápàá náà?
Bọ̀bọ̀, àwa kan la ṣe rules. Rules la lè ṣe yẹn, a lè change rules. Torí ẹ ni mo ṣe pè é wá bí. Jọ́nà àwọn, you na my person, mi ì lè ṣiṣẹ́ yẹn. Ọlọ́run, yẹ ká tẹ̀síbò mi jọ.
Ṣé wàá gbọ́ tèmi? Tí o bá lọ ṣiṣẹ́ yẹn, ó ti mọ̀ wípé any fuck up na take off. Tó bá dẹ̀ ti ṣe, ohun tójú ẹ bá ti rí, kó fara mọ́ mi o. Tèmi nìyẹn. Ire o.
Any fuck up na take off. But some fuck up dey dey wey take off no dey occur. Akétọ̀tọ̀ lójú ọlọ́rọ̀ lèmi. I'll follow my mind. Èmi àkọ́bí Ògún. Ikọ̀ láàrin àwọn olómákin.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Ṣé ara iṣẹ́ dọ́tò sí jù wọ́n rán ẹni pé kó lọ pa Fred?
Fred? Ta ló ń jẹ́ Fred?
Ah ah, Fred. Fred ọkọ Matilda, ex-girlfriend Jùwọ́n, tẹ́ lọ pa nínú estate tó wà nísàlẹ̀ Ògùn.
Mi ò mẹ́ni tó ń jẹ́ Fred o. Mi ò gbórúkọ ẹ̀ gan rí, mi ò mẹ́ni tó ń jẹ́ Fred.
Ṣé Jùwọ́n ò wá mention ẹ̀ at any point in time pé ẹnìkan tó ń jẹ́ Fred ti ẹ̀ ṣẹ̀wọ̀n, òun dẹ̀ fẹ́ dá sẹ́ríà?
Ẹ wo ọlọ́pàá, èyí tí mo mọ̀, òun ni mo ti jẹ́wọ́ fún yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ má kó bọ́wọ́ bò mí lọ́wọ́. Mi ò mẹ́ni tó ń jẹ́ Fred.
O ò mọ Fred.
Officer, circumstances tó surround ikú Jùwọ́n yẹn, ó fẹ́ lọ díẹ̀. Yeah. Torí mò ń wò ó, ó ní second person tí wọ́n máa pa tó wà connected to that woman, Matilda. Ó dẹ̀ ṣe wá jẹ́ pé kò pẹ́ tá a interrogate Jùwọ́n ni wọ́n lọ pa. Definitely ó ní nǹkan kan tí wọ́n cover.
Níbi tí incident yẹn ti ṣẹlẹ̀, a rí fóònù bọ̀bọ̀ Jùwọ́n yẹn kòkó.
Ẹ ṣọ́ pé fóònù ẹ̀?
Lójú fóònù yẹn, fọ́tò ẹ̀ ló wà ńbẹ̀. Ó dẹ̀ máa help wa.
So ṣe bag as evidence?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oh, nice, nice. At least that way.
Good day, sir. Yeah. Sir, fóònù bọ̀bọ̀ Jùwọ́n yẹn lélẹ̀.
Oh.
Àwọn tech ti ṣe.
Wọ́n ti ṣí?
Bẹ́ẹ̀ni, sir.
But why expose ẹ̀ báyìí?
Ok, o ṣe, o lè máa lọ tiẹ̀.
Wọlé máa lọ.
Nice. Bá a ṣe rí lórí fóònù Jùwọ́n nìyẹn, tẹ́yìn pè ní ọ̀rẹ́ yín tẹ́jọ́ lọ club ńjọ́ yẹn. So ẹ sọ nǹkan kan nínú message tẹ́ send sí wọn pé ọkọ yín ò ní pẹ́ kú. So part táwa ò understand nìyẹn, táwa ní pé káwa yọjú sí yín kẹ́ ẹ explain fún wa.
Ṣẹ́rí, officer, ẹ lóòótọ́ èmi ni mo send message yìí sí, but mi ò mean ẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, Ọlọ́run fún mi ní gift kan, mo máa ń lálàá. Tí bá dẹ̀ lálàá, àlá mi máa ń ṣẹ. So time yẹn mo kàn lálàá pé olódì ọkọ mi kú. Bí mo dẹ̀ ṣe lálàá yẹn, ẹ̀rù bà mí. But bí mo ṣe ń try láti sọ fọ́kọ mi, kò ríro bí mo ṣe ń rò ó. Kò kí ń jẹ́ kí n wà òkè tí n bá rántí àlá yẹn. Mo rò pé ó dà pé mo need láti sọ féèyàn ni. Mi ì dẹ̀ mẹ́ni tí mo lè sọ fún. Mo ṣe wò pé bóyá kí n sọ fún Jùwọ́n. Tí n bá sọ fún Jùwọ́n, bóyá tí n bá free mind mi, mind mi máa wà at peace ló jẹ́ kí n sọ. Bí mo dẹ̀ ṣe sọ, mo ti sọ ti ṣe díẹ̀. Mi mọ̀ pé nǹkan tọkọ mi máa kú báyìí náà ni.
Oh, ẹ̀yin máa ń lálàá.
Bẹ́ẹ̀ ni, mo máa ń lálàá.
Ok, ó ti yé mi. Ẹ tí Jùwọ́n tó wá kú ńkọ́?
Jùwọ́n wo, officer?
Ah, ah. Jùwọ́n kan náà tá à ń sọ̀rọ̀ ẹ̀.
Ah! Jùwọ́n ti kú.
Ẹ ní sùúrù, ṣé wọ́n fi yẹn hàn yín ni?
Oh.
Wọ́n da.
Mo ti ń bọ̀ sà. Òun ni sà.
Kí ni dirty now? Ṣé ò clean náà ni?
Clean. Ẹyà sà.
What's that? Kí ni?
Mama.
Ah, wọ́n má worry ní tiẹ̀.
Okay, sir.
Má worry, má worry.
Okay, sir.
Gbọ́mọ ẹ wọlé lọ.
You understand what this receipt is for?
Well, I found the receipt nínú car seat tí ìyàwó mi fi gbé ọmọ kúrò lé lọ́jọ́ yẹn. Mo dẹ̀ wo déètì yẹn, mo rí i pé ó correspond lọ́jọ́ tí ìyàwó mi jáde tí ó wọlé mọ́.
And the name of the supermarket is here as well.
Yeah.
Ah, now a ti rí ibi tá a ti lè mú kinní. All right, thank you very much.
All right, thank you, sir.
Good afternoon. No, oh, you're the manager. Okay. We're investigating a case. Ẹni tí ó dẹ̀ wà involved nínú case yẹn, ó wá shop of the bank for this time.
Àti déètì.
CCTV footage that time, 30 minutes before, 30 minutes after.
Yeah.
Before and after,
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní period of time, like 30 minutes before this particular time and 30 minutes after.
All right, no problem.
Okay.
Ẹ ṣe máa ṣe ká padà wá gbà ní.
No, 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 màá lọ bá yín get it. Ọ̀ṣẹ́ níbi flash lọ́wọ́ tí mo bá yín copy sí.
No, ṣe bẹ́ẹ̀ tà ń bì ẹ bá wa copy ẹ̀ sórí ẹ̀. Tẹ bá copy ẹ̀ tán, máa sanwó ẹ̀.
All right, ma. Thank you.
Kò sí bọ́yìí máa wá sanwó. Oh, she's back. Oh, okay. Èló ni? That's sanwó. Ah.
Kò sí issues o.
We can pay, there's no problem. Okay. Ẹ ṣé gan ni ma. Thank you very much. All right, we'll check and if we need something else, a máa padà wá. Ẹ ṣé gan ni ma. Thank you. Ẹ káàsán.
Officers.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Yes.
Ẹ ra.
Ẹ ra sá.
Bó wà ní?
Ah, àlàáfíà la wà, a dúpẹ́.
Ẹ lè ṣì wà lórí ẹ̀.
Ah.
Ẹ wo, a ṣì wà lórí case.
A wà lẹ́nu ẹ̀ ọ́.
So a fẹ́ pọ̀ mọ́ one or two things like investigation.
Ẹ jọ̀ọ́, ṣá lè rí CCTV footage June 6?
June 6. Ẹ day or night?
Ah, méjèèjì la máa fẹ́ ní ìdò.
Ẹ jẹ́ ká jọ, ẹ má bọ̀.
Okay. Okay. Ẹ ṣé. Matilda.
Sir.
Níbi tá a dé yìí, kò tó ọ̀rọ̀ tó tó sọ. Kí ló ṣẹlẹ̀ gan?
Ọ̀tá fà sókè, tá fà sókè yìí dọ́borí.
Mommy's coming. Fine girl. Sit like this. Ẹ pẹ̀lẹ́, madam. Mommy is back.
Yes.
Mommy is back.
Ṣé o ṣe yẹn
Ẹ má bínú mà. Mo fẹ́ bèrè pé ibo lẹ tí ń bá baby mi get wears ẹ̀.
Ó ní lady kan tó máa ń kó wá láti ìlú òyìnbó.
Ó ṣe wọ́n pé wears yìí fún ẹ. Ṣé ìbá mind o, nǹkan tèmi náà ta nìyẹn. Yes, ma.
Ẹ máa ń ta baby wear?
Yeah, baby wears ní ta. Yes, ma. Bóyá kẹ́ patronize mi, mo lè náà fine thing.
Ẹ kò sí wàhálà. Ẹ wò, ẹ wò. Bẹ́ẹ̀ pẹ̀lú àwọn bẹ́ẹ̀ tí mo ṣe máa ń ṣe yẹn. Ẹ jẹ́ kí ẹ nọ́mbà yẹn.
Sorry, sorry. Mommy will change it now.
Ah, ẹ wò, ó ti fẹ́ yarí mọ́ mi lọ́wọ́.
Baby.
Ẹ jọ̀ọ́, ẹ má pè kílẹ̀.
Matilda. Okay, ma. Okay, ma. Ẹ ṣẹ́yìn lẹ pè mí. Okay. Ẹ kí ni kí n fi save ẹ?
Abímbọ́lá.
Ah, Abímbọ́lá tí mo ní lórí fóònù mi máa tó mẹ́ta o. Ṣé ẹ mind kí n fi mummy baby mi save ẹ?
Ìyẹn náà wà òkè.
All right, ma.
Ẹ bá ṣáà ti máa mọ̀ pé mi.
Ah, mo máa mọ̀ pé ẹ̀yin ni. Sorry, my darling.
Ẹ ṣe sáré kò dá lóhùn.
Kò fẹ́ dọ̀tí.
Owó pọ̀ lẹ́ni o.
Ẹ mọ̀, ó dàbọ̀ ní maternity day.
Owó pọ̀ lẹ́ni.
Mrs. Matilda.
Yes.
Yeah.
Hold on, jọ̀ọ́. Kékeré ni mo gbé dání náà. Ẹ má
Ẹ má.
Kí ló tó ń ṣe báyìí? Kí ni dókítà sọ?
Èmi kí ló fẹ́ fi tẹ̀lé stress ẹ̀ ni? Same thing náà ni. Same thing ni, kò sí yàtọ̀. Kò sí yàtọ̀ rárá náà ni. Ó ti ń dàbí ẹni pé ọ̀rọ̀ mi ò kì í ṣojú lásán mọ́. Àbí gbogbo nǹkan tí doctor prescribe fún mi náà ni mò ń lò. Gbogbo nǹkan tó ní kí n máa ṣe ni mò ń ṣe. Still kò sí yàtọ̀. Ṣó dẹ̀ mọ̀ pé ilé obìnrin ò kì í pẹ́ ṣú?
Ohun tó dẹ̀ ní kémi náà ṣe, òun ni mò ń ṣe. Kò sí nǹkan tó ní kí n ṣe tèmi náà ò ṣe. Well, kò sí problem.
Ó máa ní sùúrù díẹ̀ ni. Tó bá tó àsìkò lójú Ọlọ́run, Ọlọ́run á fún wa lọ́mọ tiwa. Àṣà lè ti torí ipá àbímọ ká dé para wa dànù.
Tó bá máa yá ń sìn, wọ́n sọ pé bóyá kán mú ìyàwó mi wá fún ẹ, àbí kán dẹrù mi síta kẹ́ni tó máa bímọ alálùbáríkà wọlé wá fún ẹ.
Kí ni túmọ̀ tó ń sọ yìí? Ṣé ìwọ fúnra rẹ rò pé nǹkan tó ń sọ yìí lè possible lọ́dọ̀ tèmi? Èmi á wá àlá pé kẹ́nìkan mú ìyàwó wá fún mi láì ṣe pé bóyá mo jẹ́ bébíà ní level tí mo dẹ̀ dé yìí. Ṣé bí n tó dé ló ní ká wá mọ̀ òun? Bébí má rò bẹ́ẹ̀ àtọ̀.
Kò ń ṣe bẹ́ẹ̀ bọ́, òun náà wo bí gbogbo ẹ ṣe ń lọ sìn. Bọ́ mo ní suggestion kan tó bá mind.
What is it? Ìwọ ló ní mí, èmi mo ní ẹ. Kí ni?
Ọ̀rọ̀ bóyá ká adopt.
Àdọ́?
Ká adopt ọmọ.
Ká adopt ọmọ.
Suggestion.
Kí ló dé tó ń sọ báyìí? Ṣé gbogbo iṣẹ́ tá a ti fàárọ̀ ọjọ́ wa ṣe, tá à ń retí ìgbà tó lọ́ọ́ máa fún wa lọ́mọ anytime tó bá máa fún wa, so gbogbo owó yẹn sìn ká lọ lò lórí ọmọ ọlọ́mọ? Àbó mọ̀ kí tá a bá adopt ọmọ, àwa la máa máa tọ́jú ọmọ ọlọ́mọ nìyẹn.
Irọ́, ọmọ tí èèyàn bá ti adopt láti baby tó tọ́jú ẹ̀ dàgbà, ọmọ èèyàn ní. Ó máa rí èèyàn bíi parent ẹ̀ náà, àti pé ta ló fẹ́ sọ fún pé àwa kọ́ la bí? Àwa náà la bí.
Wo, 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 try láti understand èmi náà. Kò make sense ká máa lọ tọ́jú ọmọ ọlọ́mọ, kọ́mọ wa lọ dàgbà tán kó lóun fẹ́ mọ bàbá òun gangan gangan. Àwọn èèyàn á pàtàn fún un.
Kò sẹ́ni tó fẹ́ pàtàn fún un. Ọmọ tá a bá tọ́jú dàgbà, ọmọ wa ni. Ṣọmọ pé ọmọ ló ń pọmọ wáyé? Ó ṣeéṣe kọ́lọ́run ti pàṣẹ fíìmù náà lọ́mọ ti tọ̀dọ̀ tèmi náà.
Ok. Má ṣe nǹkan tó bá fẹ́. You know I love you, baby.
I love you too.
Sí nǹkan tó fẹ́ tí mo ní ṣe fún ẹ.
Thanks so much.
Àbúrò mi, ṣé o rí pé o adopt ọmọ? Nǹkan nìkan tó kàn ọ́. Tí o lè adopt ọmọ, o lè adopt ọmọ báyìí torí pé tó bá ní kó adopt ẹ ọmọ yẹn, àwọn èèyàn lè lọ sọ̀rọ̀, wọ́n lè lọ sọ̀tàn fún. Tó bá dé sọ̀rọ̀ fún tán, ọmọ tó ti wá náwó lé lórí láti kékeré, ṣó wá da ó dàgbà tán kó má jèrè ọmọ yẹn, kó wá mọ̀nà ọ̀dọ̀ àwọn òbí ẹ̀?
Ẹ ń bọ àǹtí mi, kí wàá lè rò pé mo lè ṣe? Torí èmi fẹ́ bọ́ wọn lọ́mọ láyé o. Gbogbo àwọn nǹkan tí dókítà dẹ̀ sọ pé ká ṣe, a ṣe, a rí result ẹ̀.
Nǹkan tá a lè ṣe wà, àbúrò mi. Ṣé nǹkan tá a lè ṣe ni pé àwọn tí ò ní traces, ẹ́ tí ò ní traces, tẹ́ pé bóyá wọ́n ti pàyà àti bàbá ẹ̀, ọ̀ kó jẹ́ bí ọmọ wèrè.
Ọmọ wèrè?
Bẹ́ẹ̀ ni, bí ọmọ wèrè tó bímọ, tí bàbá kan fún àwọn boys lówó, wọ́n máa bẹ́ẹ̀ wo wá wèrè yẹn, wọ́n bá bẹ́ẹ̀ ṣọ tó bá bímọ, wọ́n kàn gbé wá fún ẹni yẹn, ò ní traces o. Ọ̀hún ta bá rí bí jàǹbá ọkọ̀ tí ìyá náà yè, tí bàbá òye, tí dráìvà náà yè, tó bá jẹ́ ọmọ yẹn nìkan ló wá yè inú ọkọ̀ yẹn, kò ní lè gbérú ọmọ bẹ́ẹ̀. Sórí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, kò ní traces, ọmọ bá di tiẹ̀, kò lè. Ah.
Talẹ́ni tó fẹ́ fọ̀bẹ tó nù, fọ̀bẹ tó nù. Kò sẹ́ni fẹ́ fọ̀bẹ tó nù jẹ́ṣu. Àwọn fẹ́lẹ́ bonú. Àwọn fẹ́lẹ́ bonú. Àwọn fẹ́lẹ́ bonú. Kò jẹ́ àríkùn àṣebí. Àwọn fẹ́lẹ́ tó bonú kò jẹ́ àríkùn àṣebí. Ẹ má pa bìrì kó tó mọ́. Ẹ má má pa bìrì kó tó. Ẹ má má dòṣùpá lóró. Ẹ má dòṣùpá lóró. Òṣìkà jìnnà. Jìnnà rere. Jìnnà rere sílẹ̀ mi o. Jìnnà rere o, rere. Rere o, rere o. Èmi ò fẹ́ tẹ́ni tí ká jìnnà rere o, jìnnà rere. Àṣẹ ni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ní dénú. Gbogbo aláǹgbá ló dákun délẹ̀, a ò mèyí tínú rùn. Àṣẹ ní wà nílé, àṣẹ ní wà lóde, àṣẹ níbẹ̀ nírìn àjò, ènìyàn burú. Ayédọ̀dájú, ojú àánú ayé ti fọ́. Ojú àánú ayé fọ́, òkòtò ẹ̀ parun. Àìfẹ́lẹ́kẹ́ bọ́ sí o.
Yes, ma. Okay. Estate gate lẹ́ ń bọ̀.
Ẹ yẹ, ẹ má worry, èmi gan ti ń bọ̀ sí in the next 5 minutes, mo máa débẹ̀ yẹn. Ẹ mo kàn fẹ́ wá dúró dè yín ni kó bá fi easy fún yín. Yes ma, yes ma, alright ma. Okay ma, okay ma. Okay.
Ọ̀tá fà sókè, tá fà sókè yìí dọ́borí. Bọ́ba yóò rí, ó dájú sọ̀rùn wò ó kedere kedere. Ènìyàn burú lẹ̀dá o, ojú ṣe rètérètè, oró inú pẹ́ gbà gbèjè. Gbogbo olómi lójú kọ́ ló ń sunkún. Gbogbo oníwà tútù, gbogbo oníwà tútù kọ́ ló nínú rẹ̀. Abẹ́ orí chameleon tó lẹ́rù adìyẹ ń bá ń wò. Mo ráyè mo sáfáyé, ẹ̀rù ayé yìí bà mí yéye. Bínú bá ṣe gbá àbá ṣígbá wò, àmọ́ inú ò ṣe ṣó. Inú jìnjìnjìnjìnjìn, ó jìn kòtò, ó jìn kòtò. Ó ṣe rí jẹ́jẹ́.
Ẹ rọra.
Ẹ ṣé. Thank you.
Ẹ jókòó.
Thank you. Ẹ rà sir. Fine, thank you, sir. Yes, sir.
Ẹni tí mo sọ pé mo meet ní hospital àná. Yes, Àǹtí Bímbọ́lá. Àǹtí Bímbọ́lá, èmi ìtọ̀kọ mi. Ẹ mo sọ fún wọn pé mo ń ta baby things. Wọ́n wá ní káwọn àwọn nǹkan tí mo ń ta.
Ẹ pẹ̀lẹ́ ń kú.
Báwo ló kọ́?
Nice to meet you, sir.
Ṣé wọ́n okay?
Àlàáfíà, sir.
Ah, inú mi dùn láti wá sílé láti wá wo gbogbo àwọn tí wọ́n sọ pé ẹ fẹ́ wá wò. So welcome to my house.
Thank you, sir.
Ẹ fi pè kí ni nǹkan tó fẹ́? Ẹ má jẹ́ disturb ẹ, jẹ́ kí n fi yín sílẹ̀.
Okay. Nice meeting you, sir.
Same here, same here. Ẹ ṣe gan. Kí ni nǹkan tó fẹ́?
Okay. Anything.
All right, dear. Thank you.
Ó ní sir.
Ẹ fi jókòó. Mo ní kí n fà yín.
Ẹ wo, ẹ má ṣe.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ah ah, why tẹ máa sọ pé kí n má ṣe ìrànwọ́? Obìnrin ní tí mo máa fún yín náà.
Okay, bóyá omi or anything, bóyá soft drink.
Soft drink. Okay, mo ń bọ̀. Ẹ jẹ́ baby.
Ẹ ṣeun gan. Kí ló fẹ́ bí?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣeun gan ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ má bínú sí wa.
Thank you, ma. Thank you, ma.
Mo ní ṣé kí n lọ gbé àwọn kìíní wá sí?
Yeah, sure.
Torí mo ti bá baby mi arrange àwọn fine beautiful Yes.
Fine ones, àbí? Oh, yeah, it's okay. My love, I need to get you very nice things. Hmm? Mm. Mm. Òde nìyí. Mm-mm. Mm. Mm. Mm-mm. Kí ni? Kai. You ṣá want me to give you me ní fún ẹ. Ṣàfẹ́ kí fún ẹ ṣá. Fẹ́ràn mi. Yeah. Àgbàyà ni mí, no, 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 no. Mm? Mm.
Ẹ madam, mo ti arrange ẹ sínú room. Bóyá kẹ́ wá lọ wò.
Mo ti arrange aṣọ yẹn sínú room. Ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Ẹ wọ́n ṣe ni.
Kí ló ṣe yín?
Èyí kò kọ́ mi ní ẹnu ọgbọ́n tó ṣẹlẹ̀. Bóyá kí wàá máa lọ.
Aṣọ yẹn wá ń kọ́. Ẹ jẹ́ kí n máa yín gbé. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra. Don't worry, Mom is fine. Mom is fine. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ọmọ yín mà ti fẹ́ máa ké. Àǹtí. Àǹtí.
Kí ló ṣẹlẹ̀? Ó bá wọn gbọ́mọ wọn dání ni. Ó gbọ́mọ wọn dání.
Ìdí àlọ́ ìjà ṣáà máa gbé kúrò nílé wa.
Mi ò lè gbé o, mi ò lè gbé, mi mo tí mo fẹ́ ṣe ni mi ò lè, mi ì lè fọwọ́ kàn, mi ì lè fọwọ́ kàn.
Ẹ ṣó fẹ́ máa gbé pẹ̀lú wa ni?
Kò tí ẹ yé mi báyìí, báwo ló ń ṣe báyìí? Ṣé ẹ̀rù ọba wọ́n ní? Ẹ̀rù ọba wọ́n ní?
Kí ló fẹ́ bà mí lẹ́rù? Mo plan mi work out, so ẹ̀rù wo ló fi kò yẹ kó bá mi ẹ̀sìn báyìí?
But tí wò fúnra rẹ̀ plan lélẹ̀, kì í ṣe kọ́ńtàkì plan.
Ẹ plan mi náà ni mo sọ, mo ní plan mi ti work out, so ẹ̀rù wo mo tún fẹ́ máa bà? Assist mi, jẹ́ ká lọ gbé e.
Mo ní mi ò dé.
Ok, ṣé o lè fún mi ní key?
Gbà. Gbà.
Ọkùnrin dẹ̀ ni wọ̀ ẹ́. Ọkùnrin ni ẹ́.
Gbà. Gbà. Mo gbé kọ́lù sá. Mo gbé kọ́lù.
Àwọn dáná sùn pẹ̀lú mọ́tò ẹ̀.
Matilda. Èèyàn bíi tiẹ̀ tó lẹ́jẹ̀. Kí ló dé tó ṣe wá dá ọmọ Abímbọ́lá padà?
Sórí mo rí pé ẹ̀yin ọlọ́pàá ti declare missing. Mo dẹ̀ feel pé mi ò save mọ́ tó bá ṣì wà lọ́dọ̀ mi. Torí ẹ̀ ni mo ṣe lọ gbé síbi tí mo gbé sí.
Kí ni kò tí yìí? Nínú gbogbo ọ̀rọ̀ yìí, kí ló ṣokùnfà kú Fred? Báwo ni ikú Fred ṣe wọnú mi?
Ah! Ah! Ẹ̀rù ẹ tó bá o. Ẹ mọ bójú ẹ ṣe tutù. Àṣẹ kà ní ẹ. Ah! Ó máa lọ́kì pa àṣepinnu láti tẹ̀lé òfin o. Ẹni tó ń pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹ. Irọ́, mi ò fọwọ́ bá ẹ. Ó kú ẹ, ó kú òfin. Aláìdá.
Permission mi.
Oh, yes.
Ó mọ̀ mi.
Mi mọ̀ yín o, mi ò mọ̀ yín mà.
Matthew of Lagos.
Ah, tèmi ti ta.
Ǹjẹ́ o rántí Adéyẹmí Adékọ́lá University, October 24, 2005? Lẹ́yìn department mi tí wàá ti bọ́kùn tẹ shoot guy kan down.
Ẹnu dákẹ́. Wọ́n á ń bẹ̀bẹ̀ ń sìn. Kí ló máa ń ṣẹ̀yìn freshers yìí náà? Wọ́n máa rán yín wá sókè wá kàwé. Ó máa dé school tán, tó yẹ kó kọjú mọ́ ìtọ́ ní kò kà. Ó lọ ń ṣẹgbẹ́ òkùnkùn. Ó tún wá lọ join àwọn opponents. Ó lọ ń kírun mọ́ṣáláṣí ibòmí àbí. Normally, na me suppose claim your soul. But mo ń parú wọ, àwọn ọ̀gá yín mo máa ń pa. But lẹ́ni ó máa lọ fún ẹ. Marty. Blow ẹ. Confirm ẹ.
Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ birthday mi tí mo mọ̀ pé máa fi nípò tí máa fọ́ọ̀nù lóka tínú mi ti ń dùn. Ìjọ mọ̀ pé torí ìwà burúkú ẹnu fi lé everybody kúrò ní school lọ́jọ́ náà lọ. Ìjọ mọ̀ pé wọ́n ló bá Yomi jẹ́ lọ́jọ́ tá à ń sọ yìí. Mà kánú mo mọ̀ pé torí ẹ̀ lè ṣe ń ṣe investigation látọjọ́ mi ní jẹ́ kẹ́ dára yín láàmú, torí mo mọ̀ pé ẹranko lásán tó kàn fawọ èèyàn bora ní kẹ́ ọ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ̀mí èèyàn ò jọ́ lójú.
Past mi ni gbogbo ilé.
Will you shut up? Past ẹ l'Abímbọ́lá náà, àbí? Future ẹ wá ní Fred. Well, now o lè rí future ẹ láti bíbá. Kálí mi ní judge. Ẹsẹ̀kẹsẹ̀ mo máa yẹgi fún ẹ.
Ah, ah, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, mi ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Inú mi ni mo mọ̀ o, èmi ò mọ̀nú ẹnì kankan. Òrùlé bàjá mọ́lẹ̀ kò jẹ́ àríkùn àṣebí. Ara la mọ̀, ara nìkan la mọ̀, a ò mọ̀nú. Ènìyàn ṣojú rẹ̀ tẹ́, ọ̀rọ̀ inú wọn pẹ́ gbàgbéjé.